Oníbèbí, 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 oya bèbí, oníbèbí, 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 oya bèbí, bèbí o. Àwọn ni kò jára alẹ́ ẹni. Àwọn ni kò jára alẹ́ ẹni. Ó yọ sódò ọmọge ọwọ́, ó yọwọ́ ṣẹ́. Oníbẹ̀lẹ̀ yìí òjò ọkọ mi máa yàn án lálẹ́. Ọkùnrin dá síbẹ̀. Ọmọdé wa kọ́, alàgbà wa kọ́, kọ́gbọ́n nínú oníbèbí o. Oníbèbí, óyá bèbí, oníbèbí, oníbèbí, oníbèbí.
Báwo ni?
Wow, okay.
Ṣé wàá pa?
I'm fine. Mo kàn máa ń kó yín jẹ anytime tẹ́ bá wà ní. Pẹ̀lú rough kọ yín, ẹ tún lè jì í. Ó dà pé ní six pack náà. Ẹ tún ga.
Ó ṣe gan.
Ẹ tún pupa.
Ó ṣe.
You look very handsome.
Thank you.
Okay. Àǹtí mi sọ fún mi pé àwọn ń bọ̀ ń sìn yìí.
Okay.
Torí tí yín náà lọ́ ń ṣe gbogbo nǹkan tó ń ṣe yẹn. Tẹ́ bá rí nǹkan tó wọ̀, wàláì tẹ́ bá rí wọn báyìí, ẹ dákú ni. Ẹ̀rín yìí náà ni. Mo ń bọ̀, mo fẹ́ sáré lọ síbi tó rán mi.
Okay there. Má pẹ́.
All right.
Ó ṣe gan. Ó ṣe gan.
Can take care.
Yeah.
Oh, baby boo.
Ah, baby mi.
Oh, how are you?
Oh, okay.
Oh, I'm fine.
Jókòó.
Ah.
Báwo ni?
Pẹ̀lẹ́.
Mo ti dúró látàárọ̀, wọ́n lè make up lọ́wọ́. Báwo ni?
Àdúpẹ́.
Ṣé wàá pa?
Yeah.
Àbúrò ẹ náà ti wá sọ fún mi pé òun bọ̀ ń sìn ẹ́.
Ẹ torí tẹ náà ni gbogbo wàhálà tí wọ́n ń ṣe nílé, torí ti tẹ náà ni.
Ah, ó sọ bẹ́ẹ̀, Ó sọ bẹ́ẹ̀.
Ìgbà tó ti sọ fún mi pé ó ti wà ní bíbá yìí.
Ẹ, ó sọ bẹ́ẹ̀.
Ìwọ náà ni mo wọ gbogbo ilé fún torí ó sọ wípé àwọn nǹkan tó wọn láìsí. Oyún ní kí wọ́n bọ́ǹfà pé irú nǹkan báyìí ló máa ń láì.
Ó ti mọ̀ mí tán, mo ti like ẹ jù. Lórí gbogbo skin ẹ̀ ṣe jáde.
Ọkọ mi ní ẹ̀kan sí.
Wàá bó ṣe dán.
Fọ́kọ̀ rẹ̀ sí.
Glass lélẹ̀.
Àti ọkọ mi. Baby boo.
My baby.
Pẹ̀lú ọkọ mi.
My baby.
Mo nífẹ̀ẹ́ gan.
I love you more.
Èmi gan, I love you too. I love you too torí tọ́ ò lè fún èmi àti ẹ, kò tí nǹkan tó lè dèmi àti ẹ rárá. Torí tí mi ò bá fẹ́ ẹ, àbí tó ò bá fẹ́ mi, máa kú. Tí bá tún wá kú tán, tí bá tún wá kú tán, tí bá nà tọ̀hún, máa tún kú sí i. Máa jọ Ọlọ́run lójú, máa kú fún náà méjì.
Bẹ́ẹ̀ ni èmi náà.
Pẹ̀lú ọkọ mi.
Ìyàwó mi, ìyàwó mi.
Ọkọ mi, ọkọ mi.
Baby mi.
Ẹ.
Báwo ni tí owó tajọ sọ?
Ọ̀wọ̀ owó, èmi tó wọ́n tó ní problem kankan pẹ̀lú mi. Mo ti bọ́ dáàdì sọ̀rọ̀, dáàdì ti transfer owó yẹn, ó ti wọ ní àkáǹtì, ó ti wọ ọbẹ̀ ni mo sọ fábọ̀ mi kó lọ bá mi lọ gbowó mi wá. Tó bá ti kó dé báyìí kì í wọ́rọ́ ní gbogbo owó yẹn.
Mo trust ẹ.
Ọkàn ẹ bá rẹ̀.
My baby.
Bó mi.
You too beautiful, baby.
Bó mi. Ọjọ́ ọkọ mi, ọjọ́ ọkọ mi.
Beauty tó wà ní ara ẹ kò síyàn tó ní láyé.
Kò sí o, èmi náà ń ṣe gbogbo kínní fún ayáwé. Ó wà ń bẹ̀, ìdíre, ó wà ń bẹ̀. Tọ́ba tí pé ká tún bọ́ sórí ibùsùn. Ah, mo ṣe yeye.
Ó máa ń ṣeré gan. Eré tó ṣe fún mi last time yẹn ti pọ̀ jù. Ọmọ ò lè sùn odidi ọjọ́ 2, gbogbo ara ló ń ro mí.
Oníbèbí, óyá bèbí, oníbèbí, oníbèbí.
Ó yá wèrè gan o, bàbá ńlá wèrè ni ẹ. Oníbèbí, wèrè ayé àti tọ̀run, mi ò rí wèrè tiẹ̀ rí. Ó ti já ọjà pátápátá pátápátá. Wèrè ayé ni ẹ o. Abirùn, ah, kí ló ń ṣe pẹ̀lú abirùn ẹ́? Ṣé Wá rí nǹkan tó dùn mí jù ní ẹ̀kọ́ lọ. Ọlọ́run jọ̀ọ́ dáríjì mi o, dáríjì mi o, dáríjì mi o. Ọlọ́run ti dán ọmọ yẹn, Ọlọ́run ò dá dáadáa rárá. Ọlọ́run ò dá pé Ọlọ́run ti fìyà jẹ wá látọ̀run bóyá ìjábìrún yẹn. Ìwọ tún wá bẹ̀rẹ̀ tiẹ̀, ó tún wá kó sọ́wọ́ tiẹ̀. Ìwọ tún fìyà ẹlẹ́ẹ̀kejì jẹ́, ó di mélòó? Ó di méjì. Ó tún wá má búrú ẹ̀, àbúrò ẹ̀ gangan, ó tún bá sùn. Ó di ìyá mẹ́ta lórí èèyàn kan ṣoṣo. Ìwọ yìí wàá fárọ, wàá fòdì, òun fáfọ́jú. Kí ni problem ẹ̀ náà? Don't know. Kí ló ń ṣe ẹ̀ náà? Mi ò understand ẹ rárá o. What's the problem?
Ọ̀rẹ́ mi, ayé ń ṣe rẹ̀, ó kọ̀ jù wọ́ ló jọ lójú. Kò sí kan tí kò ń ṣẹlẹ̀ nílé ayé.
Ayé ń ṣe irú ẹ̀. Memory card orí ẹ̀ ó ti yọ sọnù.
Hello. Kí ló dé tó ń disturb mi? Mo ní mi ò lè yá ẹ. 200,000 kéré gan. Ó kéré, kò ń ṣe owó tí mi ò lè yẹ bọ́, mi ò lè yá ẹ ni. Ò ń béèrè pé kí ló dé tí mo ṣe lè yẹ. Mo ò lè ṣe bẹ́ẹ̀, mi ni mo lówó mi. Mo ní mi ò lè yẹ. Kí ló dé? Àwẹ̀ já kúrò lórí fóònù.
Bẹ́ẹ̀ni, kí ló ṣẹlẹ̀?
Ṣòro ẹni tó pè mí yìí, tí bá ya lówó yẹn, kò lè mọ oore. Mo ò ṣe máa ṣe irú ẹ̀ fún un tó jẹ́ pé ó máa ń ṣe bá kó sí ẹ̀ lè mọ oore ni. 200,000, ìwọ náà mọ̀ náà, ó mọ̀ pé 200,000 kéré gan, kò ń ṣe owó tí mi ò lè ya. But tí bá ya, kò ní dá padà. But kò tiẹ̀ wá ṣe pé kò ní dá padà yẹn ni problem mi ò, torí 200,000 kéré, but kò ní mọ oore, wèrè kan ni.
Ọ̀rẹ́ mi, tí ọ jẹ́ kí n rí ẹ.
Fi ọ̀rọ̀ orí lẹ̀ o.
Ọ̀rẹ́ mi, jẹ́ kí n rí ẹ sẹ́ẹ̀.
Sórí Mò ń bọ̀ ẹ, oníbèbí. Tí ẹ máa ṣòro fẹ́ni kúkúrú láyè, ẹni gígùn lè sàn, ó lè yá náà. Ojú ogun yẹn lè ní 200 nìkan tó ní.
Ọ̀rẹ́ mi, jẹ́ kí n rí ẹ.
Ah, oníbèbí.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi.
Kí ló
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́, jẹ́ kí n rí ẹ.
Kí tiẹ̀ lè yá ni. Ó pè mí kí n lọ fáwọn àbókí lówó yẹn, kí n wá fún yẹn, ẹni tí kò mọ oore. Ah, láíláí, ọ̀rẹ́ o, àfi bí ọ̀bọ. Ọ̀bọ kò ṣe oore tó lè ṣe ọ̀bọ báyìí, ó máa pàpà fẹ́ láṣọ ya ni. Tó mi tiẹ̀ láíláí kò jọ.
Ah, oníbèbí, kí ló ṣẹlẹ̀?
Báwo ni gẹ́yìn ṣe jẹ́ sí ẹ?
Ah, ṣé o mọ̀ sí ìyàwó mi ni nà?
Ìyàwó ẹ báwo? Girlfriend ẹ ni.
Ìyàwó mi ni bóyá wà ẹ, ọmọ tí mo ti ń fẹ́ ti pẹ́, in few months time náà máa ṣe wedding, ọgọ́ máa dá sí a, òun ṣọ kí gbogbo ẹ̀ àjọba.
Ọ̀rẹ́ mi, jẹ́ ká sọ òótọ́ ọ̀rọ̀.
Wá dé.
Kò ń ṣe ìyàwó ẹ báwo? Jẹ́ kí èmi fẹ́ fúngbà díẹ̀ náà. Tí bá tètè fẹ́ díẹ̀ tí mo màá dẹ̀ tún dá padà fún ẹ, àbí kí ló fi?
Bọ́ ṣó normal ṣá? Ó dà ní pé ó gbádùn. Kí wọ́n fẹ́ fúngbà díẹ̀ ìyàwó tèmi fẹ́ fẹ́. So òfẹ́ kẹ́mi tẹ̀ sóríire mọ́ láyé, àbí kí nǹkan máa tẹ̀lé ká máa ṣe fàájì kiri ló fẹ́? Wá, èmi ò ṣe gbogbo yẹn o. Ojó ní fọn ìfọ́n tú, ojó léjìgbò, èjìgbò fàyà bí aṣọ. O tún wá dọ́rọ̀ ẹ̀gọ́, tún jùdì. Ṣé o fẹ́ ba gbogbo ayé jẹ́ ni? Wá, èmi ò sí fún gbogbo yẹn o. Irú ìwé wo ni ẹ má bá mi dárú àṣàkáṣà yẹn o.
Ọ̀rẹ́ mi, kò le tó yẹn.
Gbàgbé.
Ẹ kò gẹ́ ẹ̀kọ́ tí mi sọ, tí bá ti lò fúngbà díẹ̀, máa dá padà fún ẹ, wàá dẹ̀ máa fẹ́ kan ẹ lọ.
Gbàgbé bóyá ìṣẹ̀lẹ̀ jàre mi. Ah, ó ń ṣe tó yẹ kí n máa bá yín rárá wo.
Já máa lọ.
Let's go jọ.
Jẹ́ ká máa lọ.
Ah.
Láíláí, ṣé kò sí o?
Baby, kò máa jẹ́ sí problem. Mo rò pé, baby, báwo ni? Ṣé wàá pa?
Ẹ mọ wa.
Kí ló kọ ẹ?
Arámidé.
Just a beautiful lady.
Thank you.
Wow. Ọlọ́run dá ẹ gan, ó dá ẹ pé. Ó yẹ pé jọ Sunday lọ́lọ́run dá ẹ.
No, oníbèbí, kí ni mí ní gbogbo yẹn?
Ah.
Kò kánjú á.
Kí ni mí ní gbogbo, kí ló ṣẹlẹ̀?
Thank you, thank
Mo
Oníbèbí.
you.
wò pé
Ìtumọ̀ wo ọmọ yìí ká lọ jàre.
ọ̀rẹ́
Ọmọ yìí ká, kí ló dé?
Ah, kí ló dé?
Má bí má question mi, kí ló dé? Ṣé wọ́n máa question authority mi ni? What's the problem?
Ọ̀rẹ́, kò lè tó yẹn.
Jọ, oníbèbí, jọ.
Ẹ wá jẹ oúnjẹ kẹ́ ọ̀rẹ́.
Let's go.
Pupa dúdú ọmọge kìlọ̀ fún
Bọ̀bọ́ ìyá wèrè gan ṣá. So kò ń ṣe gbogbo ọ̀rẹ́ nìyẹn lè sọ àṣírí fún.
kàlùkàlù ẹ. Àjẹpọ́nù láàánì tí kàlùkàlù ẹ.
Wọ́n sọ pé ní orí òun bíbá ìlú ibi ló wá gbà. Baby boo! Oh, tó máa wá kiri ọ ní báyìí. Ó jẹ́ tí mi ṣe ọ. Candy Crush! Candy Crush! Honey pie! Honey baby! Honey pie!
Oníbèbí. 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 Papa.
Báwo lẹ ṣe wọlé?
Ọmọ mo bálẹ̀kùn yẹn ṣíṣí ni.
Àwọn ìyá mo ti ní ṣá.
Ó tí o, ó tí o. Owó kí ló ń ṣẹlẹ̀?
Kò sí problem.
Kí ló happen?
Mo wà pẹ́.
Ó ń ta bèbí ni. Mo wo wúwà, mo rí bèbí, mo tún wọ bẹ̀yẹn, mo rí bèbí. Kí ló ń ṣẹlẹ̀?
Ẹ ti wọnú lé.
Mo wọ bẹ̀yẹn, gbogbo bẹ̀ bèbí ni.
Ẹ jókòó.
Kí ló ń fi bèbí ṣe?
Ṣáwọn ilé.
Wá wá wá, ní bèbí. Mo ṣe rí ìsìn tó ṣe ń pẹ̀lú ní bèbí. Nǹkan kan láti wà pẹ̀lú ọ̀rọ̀ bèbí já ẹ̀mí sí o. Èmi tiẹ̀ tó tọ́ ẹnu mi máa ń bọ̀. Bèbí yìí pọ̀. Kí ló ń fi bèbí ṣe tó tó báyìí? Já mi sí tó bá yẹ kó fún òun ló mú búrìjì wa ni. Já mi sí ẹnu mi á bò.
Àwọn bèbí lè ti pẹ́. Àwọn old model lélẹ̀.
Old model.
Kò ń ṣe new model rárá. Tẹ́ bá ti ń gbọ́ nine under 1980.
Àwọn under àlà lélẹ̀.
Àwọn under àlà 1986, 1990.
Àwọn tí 2016 wà lọ́tọ̀. Bèbí láti ní kankan tó ń ṣe pàdé mi. Já mi sí. Láì ṣe obìnrin tó máa kó tẹ́dí bí àsílé báyìí.
Ẹ fẹ́ mọ ìdí oníbèbí.
Mo fẹ́ mọ̀ pàdé mi.
Ìdí oníbèbí gangan.
Ní bèbí gangan. Ọwọ́ yìí. Ọwọ́ yìí.
Ok. Ẹ fẹ́ mọ ìdí ẹ̀. Ẹ mọ reason máa fi sọ fún yín. Mo rántí ìgbà tá a ṣe kéré. Àwọn ọkọ yín la bá gbogbo àwọn kiri yẹn.
Bàbá kú bá lọ́wọ́ mi o. Bàbá kú bá lọ́wọ́ mi.
Ó ní àwọn kan tá a bá lọ́wọ́ yín gbà yẹn. Nígbà tẹ́ wọn wà ní bisikíìtì ní kékeré ńgbà yẹn.
Ó jẹ́ ká fi kékeré yẹn lẹ̀, téèyàn bá ròyìn á ronú dànù ni o. Ibi tágbàlagbà bá dúró síbẹ̀ lọ́mọ kékeré máa bá. So àgbàlagbà tó bá fẹ́ fúnra ẹ̀ ń brain, ó ń láti move pẹ̀lú àwọn ọmọ kékeré kọjọ lọ. Bèbí lélẹ̀ ń bí. Bèbí nìyẹn, bèbí nìyẹn, bèbí ló yàpá sínú ilé yẹn. Kí ló ń fi bèbí ṣe?
Mo kì í máa ń rí lè jáná sí náà. Àmọ́ ní tó bá ti bèrè ọ̀nà, òun ló ní ìdí.
Àṣírí kò sí nǹkan tó ń èmi náà lè kó bèbí sílé tó bá ti máa yọ owó.
Ẹ nílé ṣe ẹbí yóò gbé, ẹbí yóò gbé. Ó ní reason.
Láì ṣe obìnrin tó máa kó tẹ́lí bí àjọ.
Ẹ máa bọ̀, ẹ kìjà yìí.
Àwọn ilé tiẹ̀ pọ̀.
Ẹ máa bọ̀.
Àwọn míì tún lélẹ́yìí o.
Bẹ́ẹ̀ni, àwọn 2015, 2016 model lélẹ́yìn. Bá ṣe wọn ẹyọ kan dúró fún ẹyọ kankan. Kò tún ṣe ogun wọn ló wà ń bí o. Bẹ́ẹ̀ni. Ẹ̀gbọ́n káwọn ọmọbìnrin ìta ìsín wọn ṣe é fojú bọ̀ wọ́n bá ń tẹ bá kọ̀ ló ń kó fún wọn, á kò máa jẹ owó yín ni. Ọlọ́gbọ́n ló ń ṣe. Ọlọ́gbọ́n ló ń ṣe.
Ó ní bèbí gbogbo eléyìí pọ̀. Wá, ṣé ò ń ṣe test ṣá? Anyway, wá tiẹ̀ máa lo condom.
Condom kì í máa ń dùn.
Ah! Rọ́ọ̀ ló ń ṣe.
Ọgbọ́n ni.
Bò ń ṣe HIV test.
Ah, ojoojúmọ́ ni, àmọ́ tá a bá ti dọ́gbọ́n sí i, ìyẹn ò ní ìdìmọ̀.
Ọlọ́run á máa ṣọ́ ẹ o.
Ah, Bímbọ́, ọmọ mi tó ga ọ̀rọ̀ bọ̀, eléyìí tóbi ju wúlé bàtú. Ah, wúlé bàtú kẹ. Ẹ̀yìn ló wà. Eléyìí kò láìkó níwájú. Ṣé mo style tó fẹ́? Àwọn tó bá ti sanra, ẹ̀gbẹ́ báyìí. Ah.
Kẹ́ ẹ máa fi fún ẹ, má sáré, ẹ kẹ́ ẹ máa gbígbẹ́, ẹ mọ bẹ́ẹ̀ wọ́n máa ń jì, ẹ máa fi sùn. Ohun ẹ̀ lásán kò ní jẹ́ kẹ́ ẹ tètè kàn, torí ẹ fẹ́ rí díẹ̀ ń dẹ̀. Tẹ bá rí Bímbọ́, ẹ mọ̀ pé wọn ńlá ni.
Ọlọ́run, ẹ wò àwọn situation mẹ́rin.
Ó kàn fẹ́ máa clinch mọ́ mi ni.
For real though.
Ó máa clinch mọ́ mi.
Hello. Baby, what's up? So can I see you? Yeah. So, I mean.
Seriously?
Yeah. Hello, sis. Ṣé wàá pa? Bẹ́ẹ̀ ṣe ń wọlé lẹ́ẹ̀kan tẹ́ ṣe ń dúró síbẹ̀, mo ti rí yín. In fact, bíbá mo wà látàrọ̀, ó yẹ kí n ti lọ síbi iṣẹ́, but orí ni mo fi dúró. Sister, full housewife materials ní gbogbo tó pé lára obìnrin ló wà lára yín pátá. In fact, ẹ̀yin yẹn ò dẹrùn rárá. Á jẹ́ òmí kí màá tẹ̀yìn kájọ mọ́ ara wa.
Stop rapping. Are you talking to me?
Yeah.
Like seriously?
I'm so much in love with you, baby. How will make kájọ mọ́ ara wa? Yeah, maybe I can have your contact.
Excuse me, are you sick in the head? Look at me from the head to the toe. Mo jọ àwọn ọmọ oníranù tẹ́ ń gbé kiri, àwọn ọmọ onídọ̀tí.
Yes, Gaba.
Àwọn ọmọ olóòórùn tó ń rìn kiri street tó kàn lè walk up to kó wá máa rap fún.
Well, ṣá, èmi náà mo kì í ṣe onídọ̀tí. If you can see me very well, òun náà lè yẹ kí wá kó as in kò dẹ́ ṣe kò tẹ gbé sẹ́yìn.
Are you sick? Is something wrong with your head?
Ọlọ́run o, yé ojú mi ó ti ó dà. Ah! Ọmọ mo fọ́.
Ó tiẹ̀ wò mí látòkè délẹ̀. Ṣé orí ẹ̀ ti dàrú ni? Àbíbọ̀bọ̀ ń ya wèrè ni?
Bros, wọ́n ti get yín. Tí kì bá ṣe pé wọ́n ti get yín ni. Tó bá pé wọ́n fọ́ etí yín yẹn dáadáa, tí ìgò yín yẹn tó ti kó sínú ojú yín ni, orí yín ò bá ti pé. Ẹ̀yìn gbà tẹ́yìn náà lọ ń tó sí wèlé, ṣé level yín ni? Ẹ̀yin ta ló máa jókòó, ta ló máa jẹ́ ìyàwó inú ẹ̀yin méjèèjì? Ṣé ẹ lè dá gbé? Ṣé ẹ lè dá gbé? Àwọn wíta ìwítọ́ ẹ̀ sóyìnbó bíi fáàgì bàjẹ́. Ṣíọ̀, wọ́n ti get yín.
You are very, very sick.
Baby.
Get out, idiot! Move away!
Bros, ó dùn mí fún yín gan.
Dirty idiot.
Ṣé ẹ lè gbé ni? Tẹ́ bá dìmọ̀, ṣe lè gbé? Ṣé kò ní gbé yín kúrò ńlẹ̀? Báyọ̀ sọ ma níyàwó nù ọkọ. Ṣé kò nílùú yín pàtẹ́ bá gbére lé ìsinmi? Gbogbo tó wọ́n máa run sí náà lélẹ̀ ìbọn tẹ̀ ní gbọ́. Ṣíọ̀.
Ẹran ńlá ni o. Ah, ẹran ńlá gidi ni. Bọ̀kan kò gbà fún ẹ̀ náà, báwo ló ṣe wá ṣe?
Bímbọ́, ó kọ́kọ́ ṣakọni. Ìgbà tó rí kinní tó ń wá, òun fúnra ẹ̀ ló tún padà wá. Ó láì kíní ẹ̀ gan-an. Ìgbà tó gbà lẹ́ẹ̀kan, tó jẹ lẹ́ẹ̀kan, ojoojúmọ́ ló ń wá. Tẹ bá pè mí tí fóònù mi bá kú, òun ló pè mí pa.
Ẹ jọ, báwo lẹ̀yin ṣe jẹ́ sí wọn?
Ah, ẹ̀gbọ́n mi gangan ni wọ́n. Bí wọ́n ṣe ju ọmúlẹ̀ báyìí, èmi ni mo hàn, èmi ni next of kin wọn.
Ẹ̀yin lẹ mú àmúkọ wọn?
Kò tí ì kan náà, ó sì dùn, ó sì dùn.
Ìyẹn náà wà pa. Ta ni àwọn wá jọ?
Daddy wa làwọn jọ. Ah, wọ́n jọ daddy, àwọn àti daddy báyìí bí ìbejì.
Oníbìbì, nǹkan tẹ́ ẹ̀ ń sọ ni pé daddy wọn wọ́n ft gan. Ọmọ mi ò gbọ́dọ̀ ṣẹlẹ̀ ń sọ fún mi yẹn o.
No, irọ́. Àǹtí mi kàn, ó kàn lómi lára díẹ̀ ní sá. Bẹ́ẹ̀ ni sá.
Oníbìbì.
Ẹ ó dáná, ẹ jọ̀ọ́, ẹ máa fún mi ní ìṣẹ́jú bíi mélòó kan, mo fẹ́ bá ọmọ mi sọ̀rọ̀.
Ṣé kò sí sá?
Ah, kò sí nǹkan kan.
Baby, I'm coming.
Ẹ dẹ̀ má fi gbogbo ara jókòó sórí iṣẹ́ yẹn.
Sá?
Ẹ mo ṣẹ̀ ṣe ni. Ẹ mo ṣẹ̀ ṣe ni.
Ṣe sá, ok, àǹtí mi ní ẹ má fi gbogbo ara jókòó. Ẹ ṣì di òkè díẹ̀ àǹtí. Ẹ ra sà.
Fẹ́mi, ajá one. Gbéra.
Ẹ pẹ̀lẹ́ sà. Ẹ pẹ̀lẹ́, ẹ ra sà.
Fẹ́mi. Fẹ́mi. Oníbèbí.
Kí ló ṣe dáadé? Ṣé kìí ṣe kí wọ́n lọ hypertension?
Irọ́, bó ṣe ṣe ń lọ yẹn kò tí ì dé level tó máa ti kú. Wọ́n kàn mí sókè, wọ́n mí sílẹ̀. Ó máa wà òkè.
Àmọ́ yóò ní pẹ́ kú o.
Èmi náà fẹ́ ọbẹ̀, mò ń rò bẹ́ẹ̀.
Dúnà àbúrò mi, ṣé mi ò dáa tó ni? Aṣọ tí mo wọ̀ yóò dáa ni.
Àǹtí mi ẹ dáa.
Kúkú ni ẹ. Aṣọ olóṣì ọmọ ni aṣọ ọmọ àwọn ọmọ má ṣe àǹfààní kan báyìí ni ẹ. Ah, mo dáràn. Àṣefàwọ̀rajà ni ẹ. Pẹ̀lú gbogbo owó tí mo ná fún ẹ. Pẹ̀lú aṣọ tí mo rà fún ẹ. Àbí pẹ̀lú gbogbo ṣòkò tí mo rà fún ẹ. Bàtà tí mo rà fún ẹ tí mo tún ṣe láti orí ẹ̀ dé èkóná ẹsẹ̀. Ìwọ fàwọ̀rajà lásán lásán. Ah, owó tí mo máa kó fún ẹ láti ló bá dùn mí jù láyé mi, mo jẹ gbèsè. Aṣọ òkè, gbogbo sórí ẹ ni mo ti gbọ́. Gbogbo sórí ẹ ni mo ti gbọ́. Wo lórí burúkú lòṣì ọmọ àlè ọmọ jáde. Tó bá gbọ́ ọkọ mi, àbórí burúkú ẹ bá ẹ ní. Àbó ṣí ere ni.
Baby, kò le tó yẹ.
Kò ní dáa fún ẹ, ayé ẹ máa bàjẹ́, sọ̀pọ̀lọ́ fẹ́ pa ẹ ní.
Kí ló ṣe kọ́ ọ̀run gángan?
Àwọn ẹni má pa ẹ ní má pa.
Báwo ló ṣe wá ṣe tó yẹ pé òun fúnra ẹ̀ ló fi ẹ́ lẹ̀ tẹ́ ẹ̀ fi fẹ́ra yín mọ́? Because eléyìí ó yẹ kó kú sí ẹ lọ́rùn ni o.
Bó ṣe fi mí sílẹ̀ yẹn, ó ná gbọ́dọ̀ ń dá sí i. Kẹ́ tó lọ ń bíbà, màá ṣàlàyé fún yín.
Oní bèbí. Oní bèbí.
Ẹ bá mi mú Tọ́pẹ́. Àtọ́pẹ́, Tọ́pẹ́ tọ̀pínsìn. Tọ́pẹ́ nìyẹn.
Eléyìí.
Afọ́jú nìyẹn. Tọ́pẹ́ tọ̀pínsìn. Afọ́jú ni.
Ó bá afọ́jú lájọṣepọ̀.
Tọ́pẹ́. Ah, ẹ ti ṣe rí.
Ọlọ́run ò ní jẹ́.
Ah,
Ẹlẹ́dàá mi ò ní jẹ́.
ẹ ti miss. Afọ́jú ló dùn jù. Wọ́n mọ ibi tó máa ń wọ̀. Wọ́n máa ń fi sí ni. Ó ti máa ń dùn jù. Ẹ ti ṣe rí. À, ẹ lọ try ẹ. Ẹ fún ẹ dash mi lówó. Ẹ lọ try ẹ. Àbí kí n gbé Tọ́pẹ́ fún yín? Mo lè fún yín o, kí fún yín pátápátá.
Ṣó wà ókè, àjẹkù ẹ.
Ẹ jẹ́ kí n sọ story Tọ́pẹ́ fún yín. Ọmọ olówó ni. Owó tó ń dẹ́rù bòṣì. Owó tó ń jẹ́ owó tó jẹ́ pé tí èèyàn kan bá ní. Ẹ̀wọ̀n kan ní tí orí kan bá sùn, ó máa ń ran igba, òun ni bàbá ilé. Kì í ṣe pé torí kan bá tó olówó kan láàárín òtòṣì, pé òtòṣì ni gbogbo wọn o. Tí orí kan bá sùn, àwọn igba, òun ni bàbá Tọ́pẹ́.
Olúwafẹ́mi,
Mọ́mì.
ṣé kèmí sọ̀tọ̀ ọdún mi fún ẹ?
Bẹ́ẹ̀ ni mà.
Sórí láàárín èmi àti wọ bó ṣe jókòó yìí, kó rí ọmọ olówó, ó yẹ pé ọmọ billionaire, multi billionaire lórí tó fẹ́ fẹ́. Kọ́mọ òun tún wá fáìn látòkè délẹ̀, kó sì gbọ̀nlẹ̀ dáadáa, kó dàbí àgbànílà rẹ̀ gùn. A mọ̀ yìí pé fífẹ́ tó fẹ́ fẹ́ yẹn, nǹkan rere ò lè ti Násárẹ́tì yẹn jáde. Bẹ́ẹ̀ ni kò ń ṣèpè, torí pé gbogbo èèyàn ti rí ẹ nírì fàwọ̀rajà. Ṣó ti yẹ ká má tí wàá sọ ọmọ mi pẹ̀lú condition tó wà. Bó dẹ̀ ṣe wà yẹn, kò ń ṣe ọmọ lásán o, kò ń ṣe ọmọ àtàpátá dìde. Bàbá ẹ̀ ní owó gidi tó dẹ̀ ń tọ́jú ẹ̀, wá rí pé kò sáwọ́ ìyà lára ẹ̀. Àdìgẹ́ bí ó ṣe wà yẹn gan, bàbá ẹ̀ ò fẹ́ kó gbélé yìí. Ó fẹ́ mú lọ ìlú òyìnbó ni. Èmi mo ní rárá, ó gbọ́dọ̀ wà lórí àkàtà mi kí n máa mójútó nǹkan mi fún ara mi. Now, gẹ́gẹ́ bí rí mi bí ìyá ẹ̀ ni o, gẹ́gẹ́ bí ìyá sọmọ, wá sọ fún mi, kí ni intention ẹ sọmọ yìí? Ṣé o fẹ́ fẹ́ gẹ́gẹ́ bí aya ni kó máa gbélé ẹ̀ kó máa tọ́jú ẹ̀, àbí o kò fẹ́ fi pass time? Tó bá jẹ́ bẹ́ẹ̀ pé tó wà lọ́kàn ẹ̀ nìyẹn, ìwọ ṣàlàyé Fèmí, èmi á fún ẹ ní advice tó dáa. Màá wá jẹ́ kó mọ̀ pé ọmọ eléyìí kọ́ ló máa fi panu, wípé àwọn ọmọ tó fi ń panu àwọn yẹn wà ń gbòòrò. Ọmọ gidi tá bí ń léere tá kọ́ tó dẹ̀ gbẹ̀kọ́ lélẹ̀.
Ó kàwé, ó wà alright, kò tọrọ jẹ. Nǹkan tó kàn dé òun ló ní a máa bọ̀ wọ́n. Mo dẹ̀ wọ́n pé Ọlọ́run máa ṣe ọkọ ẹ̀ fún lágbára Ọlọ́run.
Mọ́mí, ẹ ṣé mà. Ìgbà tí ẹ kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀, ẹ̀rù ń bà mí, mo ìyá máa sọ pé ẹ ní fún mi ní ọmọ. Ó dà pé bí Ọlọ́run rán yín sí mi bí wòlíì ni, torí nǹkan tí mo máa ń face látọjọ́ ayé mi nìyẹn. Kò sí obìnrin tí mo pàdé láyé mi, wọn kì í máa ń fẹ́ mi, mọ́mì. Wọ́n á ní fàwọ̀rajà ni mí, wọ́n á ní gbá, wọ́n á ní àwò. Kò sí anybody tó fún mi ní try wípé okay, jẹ́ kí tiẹ̀ try boy. Ṣé bá àtijọ́ tí mo ti pàdé Tọ́pẹ́, ah, mọ́mì, àtijọ́ yẹn mo ti, èmi fún àìmọ̀ mọ̀ pé èmi ni ẹni tí inú ẹ̀ dùn jù ní gbogbo ayé. Torí ó máa ń jẹ́ kí n mọ nǹkan tó ń jẹ́ ìfẹ́. Tí bá ń sùn, tí bá ń jí, anything tí bá ń ṣe nílé ayé mi, ọ̀rọ̀ ẹ máa ń wà lókun àyà mi. Mo ò fi ṣeré, mọ́mì, bẹ́ẹ̀ ṣé ń wo yẹn o. Ẹ̀yin lẹ rò bẹ́ẹ̀ o. Tí ì bá nífẹ̀ẹ́ mọ́mì, ẹ sọ fún mi, ṣé mo lè wá sí ilé? Èmi fún àmì ni mo sọ fún pé mo fẹ́ mọ mọ́mì lénìí. Mo fẹ́ ká jọ sọ̀rọ̀ nítorí kì í ṣe pé mo kàn wá mọ̀ yín lásán, mọ́mì. Mo wá mú date ni. Torí àwọn ọmọ mi àti dad mi, wọn ò lè, wọ́n ti ń retí ọjọ́ yẹn. Wọ́n dẹ̀ ti ní good plan fún un. Mọ́mì, mi ò parọ́ fún yín o. Ṣẹ́rí tó bá dàbí irọ́ mà, tó bá dàbí irọ́, ṣẹ́rí Ọlọ́run ẹlẹ́dàá mi tí mò ń sìn, Ọlọ́run tó dá mi wá sílé ayé, kó fi ìyà.
Má gbìyànjú wá síbẹ̀.
Mọ́mì, ẹ jẹ́ kí n ṣépè, mo lè fi ògùn, mo lè fi búra sí i.
I won't allow that. Kí irú yẹn ò lè ṣẹlẹ̀ níbí báyìí.
Àmọ́ mi mo nífẹ̀ẹ́ Tọ́pẹ́ o. Tí ì bá fẹ́ Tọ́pẹ́, màá kú, mọ́mì.
Ilé onígbàgbọ́ ni. Ah, ó tiẹ̀ lè kú. Ó lè kú.
Màá kú.
Nígbà tó ti dẹ́sẹ̀ wọnú ilé mi, yóò lè kú.
Àmín mọ́mì, àmín.
Agbára Ọlọ́run ló wà lè ṣe yín lọ́rẹ̀ ara yín.
Àmín mà. Mọ́mì, ẹ jẹ́ kí n sọ fún yín mà. Mo fẹ́ kẹ́ mọ bí ọ̀rọ̀ Tọ́pẹ́ bó ṣe rí nínú ọkàn mi. Ṣé rí Tọ́pẹ́ tẹ̀ ń wò yẹn mà, òun lẹ̀mí mi, òun láyọ̀ mi, òun lìdùnnú mi, òun ní nǹkan tí mo fi ń mí. Náà mọ́mì, gbogbo nǹkan tí mo dárúkọ ẹ̀ mà, tí ó bá sí nínú ayé èèyàn, ẹ sọ fún mi, ṣé onítọ̀hún ti di òkú mà? Ta ló wá ń gbàdúrà kóun di òkú?
Àti
Tí Tọ́pẹ́ bá ti kúrò nínú ayé mi, ayé mi ti bàjẹ́, tèmi ti ta, mo ti kú, mo ti gbé.
má lọ bẹ̀yẹn bẹ̀yẹn ò dáa. Ẹ kò sí wàhálà.
Tọ́pẹ́.
Ṣáà bá mi tọ́jú ẹ̀. Mímí kan ò gbọ́dọ̀ mí o.
Mọ́mì, èèyàn bí èṣù tó máa wá sáyé mi àti Tọ́pẹ́ tó ní jẹ́ ká fẹ́ wa ní ká máa gba àdúrà àti èpè ká máa fi sìn kó rìn jìnnà sí wa.
Ẹ ó ti yé mi. Ó ti yé mi, má bẹ̀ pé lọ pé ẹ̀gbọ́n ìfẹ́ mi. Tèmi ṣá, tèmi ṣá, ọmọ yẹn.
Tọ́pẹ́.
Mímí ò gbọ́dọ̀ mí o.
Mọ́mì, ìyà ò lè jẹ́.
Nǹkan kan ò gbọ́dọ̀ ṣe o.
Nǹkan tó bá máa ṣẹlẹ̀ sí kó ṣẹlẹ̀ sí mi.
Kò burú.
Ìyàwó mi.
Ah, kò burú.
Ọlọ́run jẹ́ kí ọmọ ṣẹlẹ̀ sí.
Nǹkan burúkú tí ẹ lè ṣẹlẹ̀ sí, kò lè ṣẹlẹ̀ sí ìwọ náà. Ẹjọ́ máa bára yín kalẹ̀ ní lágbára Ọlọ́run.
Mo ti nífẹ̀ẹ́ jù.
Ilé ọkọ mi. Ṣáà tí ẹ rọra rọra, mo kó wájú mi. Ó wà níbí bá ṣe sùúrù. Rọra ń bẹ̀ yẹn.
Ohun ìdààmú ìfẹ́ mi.
Máa bọ̀, máa bọ̀ ń bí. Pẹ̀lẹ́. Ó wà lẹ́gbẹ̀ẹ́ mi bíbá. Ẹ jẹ́ kí mi ṣáà excuse yín.
Mi máa wọ̀ ẹ́
Ṣé ẹ jọ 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 má fi mi sáàrin yín. Ẹ jẹ́ kí mi wọlé lọ. Tó bá dẹ̀ ṣe jẹ́, màá sì ti yọjú sí ẹ. Ṣé o ti gbọ́?
Ẹ ṣé mà.
Ó yá súnmọ́ bí kò lè bá fẹ́ mi ẹ sọ̀rọ̀.
Ẹ ṣé mọ́mì.
Ìwọ náà wá.
Má yọ lẹ́nu dúró sí.
Fẹ́mi.
Mo ti miss ẹ. Ṣé o fi ní pé mo pẹ́ kí tó wá? Sorry, baby. Sorry. Mo bẹ́ oúnjẹ dání wá. Mo kò máa like rice gan. Mo fẹ́ get ẹ wá.
Ṣọ́ra dòdò sí.
Ah, kí ló fẹ́ tí mo wọ́n kí kò má sọ̀rọ̀, mo mọ̀ nǹkan tó fẹ́.
Àtẹja. Ṣé ọkọ mi?
Kò má wà pẹ̀lú mi, mo mọ̀ nǹkan tó ń ṣe.
Ṣe ṣe.
Kí n má rí ẹ tó bá pè mí lórí fún pé Tọ́pẹ́ ń ṣe kan báyìí, màá sọ wọn kẹ́ má ti sọ̀rọ̀. Tọ́pẹ́ ń sùn. Tọ́pẹ́ ṣe ló rẹ̀ wọ́n máa wò bóyá àjẹ́ ni mí. Baby mi, mo ti love ẹ jù.
Mo ti miss ẹ. Mo ní kó fọkàn balẹ̀ pé kò sí nǹkan kan.
Ṣé baby mi.
Pẹ̀lẹ́ díẹ̀.
Oní bèbí, óyá bèbí, oní bèbí, óyá bèbí, oní bèbí látúngbẹ́dẹ́ ó dùn gan oyin mọ́mọ́ àpèrè ló tó bẹ́ẹ̀ láti fún wa ò ká kọ́gbọ́n. Ọgbọ́n ti pọ̀ jù lórí ẹ̀ ò ń gbọ́ ṣá prapra àwọn má lè lọ sánsán bí owó bọ̀bọ̀ oyin mọ́mọ́ ó ní bèbí o. Ẹ̀ka ka tiẹ̀ ní mẹ́ta, ẹ̀jì ń ka tiẹ̀ ní méjì, ó ní bèbí dá yàtọ̀ ó ní bèbí dá yàtọ̀, ó sọ pé òun á dá dúró.
Ah, ẹ ṣe gan-an wa mi. Ẹ̀yin náà look bad now.
Ẹ ṣe jàre.
Ẹ ṣe
Màá máa patronize.
Ok, ẹ ṣé gan.
Láti fún wa òkà kọ́gbọ́n. Àwọn ni kò jára lé ẹni. Àwọn ni kò jára lé ẹni.
Ayé mà le o, ayé mà burú o. Ah, woro Pedro ló wà máa wọ̀. Ṣé wo wọ̀ kan ni?
Ọmọdé wa kọ́, alàgbà wa kọ́, kọ́gbọ́n nínú oníbèbí o. Oníbèbí kìkì ọgbọ́n.
Èmi ti rí wọn bọ̀ tí nígbà tí ó ṣe pé èmi lára kí n tèmi àti wọn ìbọn wá ṣọ́ọ̀bù ní kọ́dẹ̀ ṣọ́ọ̀bù kọ́dẹ̀ lọ.
Ah, ó disappoint mi. Wọ́n wá shop, ọkùnrin máa gbéyàn wá bí ó gbé afọ́jú wá. Jọ, kí ni afọ́jú rí tán wá ń ṣọ́ọ̀bù? Ó sọ fún mi.
Kí n tiẹ̀, ó lóun ti dàṣòro yẹn sí lágbádá, ó ṣànífẹ̀ẹ́ orí lóko tó máa fẹ́ ẹ̀ sọ òun ló níṣòro.
Ẹ̀rọ lọ́run, irú kọ̀ọ̀kan náà nìyí. Ṣé tí ẹ rí ọkùnrin tó bá ti fi lè ń ṣe àlẹ̀ ṣí sórí?
Èwo tó lálẹ́ ṣe, ọ̀rẹ́ mi?
Ah, irun tá lẹ̀lẹ̀lẹ̀lẹ̀ tí yóò ṣì, òun náà ń pè lálẹ́ ṣì torí ẹ̀rín ṣìn bí ojúbọ èṣù. Èmi ò lè fẹ́ rú wọn, mi ò lè fẹ́ rú wọn, fàwọ̀rajà ni wọn. Tí ẹ̀ dúró ná, ṣebí 3 months ló ṣì ló ń bí báyìí. Ṣé ọmọ ọdún tí mo ti wà ń bí?
Ọdún wo?
Mi ò mọ̀ rárá. Tí ń bá máa ṣírò ẹ̀, ọmọkùnrin ìyá ti gbé obìnrin 30 wá.
Yéè!
Kí ló Kí ni?
Kí ló dé? Lórí ọkùnrin kan ṣoṣo?
Ẹ sọ́jọ́ kún ẹ̀mí ẹ̀ ni.
Obìnrin ta tiẹ̀ mí ò lókùn lónú ẹ̀mí ẹ̀.
Ó kàn ń kàrà mọ́ ni. Tí mo bá tiẹ̀ wá jókòó pé mo tiẹ̀ wá fẹ́ calculate, kí n wò láti bí aṣọ tó ń wọ̀ wá bí o, bàtà tó ń wọ̀ o, wọ́n á tó 50.
Kí ló tún kù tí ò tí kù? Obìnrin bíi 50 gbàtọ̀ ọkùnrin kan bá gún ẹ̀, ẹ̀mí wo ló tún fẹ́ kù nù ayé ẹ̀?
Ó sún mi, òun náà mò ń sọ o, torí mi ò mọ̀.
Ká sọ láàrin èmi àti ẹ̀. Èyí ó ṣe máa rí ọkùnrin tó ga tó sì ń gbọ̀nlẹ̀ báyìí tí ò ní ń yàn á ṣe ṣì náà bí òkú obìnrin, obìnrin á pè é.
Ẹ pẹ̀lẹ́.
Ìwọ gan nífẹ̀ẹ́ parọ́pọ̀ láìkí.
Èmi, Ọlọ́run ò ní jẹ́. Sórí kí mo ọkùnrin fẹ̀ kalẹ̀ báyìí bí àkẹtẹ̀, kétí ẹ̀ wá tóbi, kórí ẹ̀ wá fẹ̀, tí mi ní rẹ́nì kankan bá mi dùn, irú ọkùnrin bẹ́ẹ̀ lèmi máa ń wà á jẹ́ pé irú kọ̀ọ̀kan ọbẹ̀ ẹrú lẹ́yìn méjèèjì.
Èmi kẹ̀, ó wà lára ẹ̀ jẹ́ àfilẹ̀ àdéhùn tọ́lọ́run ti gbé sóhun ayé nìyẹn, ó ti wá lọ. Orí bèbí orí bí wọ́n ti rí kọ́ tó sọ ló ní bèbí, ó ní bèbí gidi lélẹ́yìí, obìnrin náà lè ló máa pa. Ẹ lọ ṣiṣẹ́ tọ̀gá ní iṣẹ́.
Ee, pẹ̀lẹ́, àwọn ọkùnrin àlẹ̀ ṣe, Ọlọ́run á yàn fún ẹ náà. Ọlọ́run á yàn fún ẹ. Òṣì.
Ìwọ ló fi tì wọ́n.
Oníbèbí, óyá bèbí, oníbèbí, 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 óyá bèbí, oníbèbí látúngbẹ́dẹ́, ó dùn gan oyin mọ́mọ́, àpèrè ló tó bẹ́ẹ̀ láti fún wa òkà kọ́gbọ́n. Ọgbọ́n ti pọ̀ jù lórí ẹ̀, ó ń gbọ́ ṣá prapra, àwọn má lè lọ sánsán bí owó bọ̀bọ̀ oyin mọ́mọ́ ó ní bèbí o. Ẹ̀ka ka tiẹ̀ ní mẹ́ta, ẹ̀jì ń ka tiẹ̀ ní méjì, ó ní bèbí dáyàtọ̀ ó ní bèbí dáyàtọ̀, ó sọ pé òun á dá dúró bèbí o, ó ní bèbí o, ó ní bèbí o, ó ní bèbí o, ó ní bèbí o, ó yá bèbí, ó ní bèbí, ó ní bèbí, ó ní bèbí, ó yá bèbí, bèbí o. Ó ní bèbí látúngbẹ́dẹ́, ó dùn gan oyin mọ́mọ́, àpèrè ló tó bẹ́ẹ̀ láti fún wa òǹkà kọ́gbọ́n. Àwọn ni kò jára alẹ́ ẹni, àwọn ni kò jára alẹ́ ẹni, ó yọ sódò ọmọge ọwọ́, ó yọwọ́ ṣẹ́. Oníbẹ̀lẹ̀ yìí òjò ọkọ mi máa yàn án lálẹ́, ọkùnrin dá síbẹ̀. Ọmọdé wa kọ́, alàgbà wa kọ́, kọ́gbọ́n lílu òní. Bébí kìkì ọgbọ́n. Oní bèbí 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 bèbí. Oní bèbí óyá bèbí, oní bèbí, oní bèbí, oní bèbí, óyá bèbí, bèbí. Oní bèbí látúngbẹ́dẹ́, ó dùn gan oyin mọ́mọ́, àpèrè ló tó bẹ́ẹ̀ láti fún wa òkà kọ́gbọ́n.
Daddy.
Báwo How are you?
Yes, sir.
Ah, ah, yeah, jókòó, jókòó. How are you? Ah, ah. Báwo ni?
I'm fine, sir.
Àwọ̀ mi rè.
Yes, sir.
Baby, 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 it's okay.
Okay.
Ọwọ́ mi rèé.
Daddy fẹ́ shake. Daddy fẹ́.
No, má worry. Ẹ my dear, jọ̀ọ́ má bínú, message orí fóònù mi.
Okay, sir.
Oh no.
Yes, sir.
Okay, mò ń bọ̀.
Fẹ́mi, Fẹ́mi, hope everything is fine.
Yeah, it's fine. My dad is chatting with someone on phone.
Oh, okay.
Yeah, he's busy. He's coming.
Oh, Take your time, sir.
yeah.
Ẹ my dear.
Sir?
Ẹ jọ̀ọ́, kí lorúkọ títí ẹ?
Ah, Tèmítọ́pẹ́ ni, sir.
Tèmítọ́pẹ́ nìyẹn. Tọ́pẹ́ Tọ̀pìnsìn, yeah.
What a beautiful name.
Thank you, Thank you, sir.
Tí gbogbo a máa tọ́pẹ́. Ẹ ọmọ ìlú wo ni wọ?
Ọmọ Ogun State ni, sir. From Ogun State.
It's a nice state.
Thank you, sir.
Àwọn parent ẹ kọ́?
Actually, Popsi mi Canada ló ń gbé. He is resident doctor ní wọ́n bẹ̀. He's a doctor in Canada.
Mummy ńkọ́?
Oh, Mumsy mi wọ́n ní shop, àwọn shop ní Ìdúmọ̀tà tó máa ń ta aṣọ. He sells foreign materials and all that.
You look so beautiful, my dear.
Thank you, sir.
You look so beautiful.
Yeah, wọ́n sọ pé mumsy mi ni mo jọ.
Ó fine gan. Ó ti fine, gbogbo nǹkan tó wà lára ẹ̀ ló pé.
Inú mi dẹ̀ dùn sí i. Mo ti sọ pé kó mú ìyàwó wálé tipẹ́, oníranù ni. Ó dẹ̀ promise mi pé èní ló máa mú ìyàwó òun wá. And God who made me, irú èèyàn tí mò ń fẹ́ gangan ló mú wálé.
Ah, thank you, sir.
Mo nífẹ̀ẹ́ sí ẹ gan ni.
Oh, really?
Ẹ̀yin ló lẹ sọ.
Thank you, sir. Thank you.
Ah, no, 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 my dear.
Go and sit down. Dájú ìgbẹ́ yín náà lẹ sọ pé kí jọ yín, ẹni pé kí mójú lọ sọ́jà. Òun ló mo ẹgbẹ́ mo kánjú rárá. Mo wá lọmọ lọmọ African queen wá. Wọ́n dájú dìbò tí ẹ dìbò, ó ti wọlé.
Stop, stop, stop. Stop doing that.
Daddy ti like ẹ jù. Business tí mo sọ fún ẹ last time pé mò ń ṣe nípa project yẹn.
Okay, yeah.
O ní bílí kan àwọn 419 mo kó sí ṣá.
Are you serious?
Àwọn 419 ni o.
Ah.
Wọ́n ti gbà mí.
Oh, pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Má worry, má worry.
Pẹ̀lẹ́.
Nǹkan ló ṣe yẹn pé mo ní lè pẹ́ bíbá ìkéde tètè lọ kí padà dé. Tí bá ti dé, màá dọ́dọ̀ ẹ̀.
No, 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 no. Ó ṣe máa decide bẹ́ẹ̀ yẹn. Ah.
Kí ni mo fẹ́ ṣe?
But these people are wicked. They are wicked. O mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, darling. Má ro anything, ṣó ti gbọ́? Má ro anything. Má worry.
5 days làwọn bank fún mi ń sìn.
A ní kó má worry.
Báwo mi fẹ́ rí ₦2 million láàrin 5 days?
Àwọn guys yẹn burú o. So o ò rí anybody ní wọn kàn ti sá lọ. You cannot. O lè fọlọ́pàá gbé wọn ni àbí or something.
Ọlọ́pàá. Èèyàn tí èèyàn bá rẹ́ ní ọ̀fọlọ́pàá mú làwọn. But no problem. Jẹ́ kí n máa lọ. Mo fẹ́ tètè.
No, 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 no. Ah ah. Lọ sí bona. Why you like this?
Mo máa padà wá.
No, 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 no. Má lọ sí anywhere. Ó ṣe máa sọ pé o fẹ́ lọ, má lọ sí anywhere, ṣó ti gbọ́? Ah, but ẹ ṣètò ẹ lè ṣe wá fẹ́ lọ ta fóònù àti gold ẹ̀. No, kò dáa. Bí ìgbà tó ń ta nǹkan ní ẹ̀ ni. Kò lè tó yẹn. Ẹ ṣé o mọ̀ pé nǹkan tó bá ti ṣe èmi ló ṣe. Èmi àti ẹ̀ kankan náà ni wá. So, bó dẹ̀ ti ṣe sọ problem ẹ̀ fún mi nísìnyí, tèmi ni pé kèmi wá solution sí. Ẹ ṣo understand?
Solution.
Wọ́n má worry. Ṣebí Tọ́pẹ́ ló sọ fún ẹ pé kó má worry. Ẹ tí wọ́n sọ fún ẹ pé kó má worry, má worry. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Actually, èmi ò ní tó yẹ yẹn l'account mi for now. But give and take, tí bá ní kí n wo dáadáa, tí n bá gbálé gbàsá, mo ṣe lè rí bí 800,000. But not to worry. Popsi mi sọ fún mi pé àwọn fẹ́ ra property kan fún mi. Nǹkan tí màá kàn sọ fún wọn sì ni pé kọ́ ṣì hold on, kọ́ má tí ra property yẹn. Because actually nǹkan tí n bá sọ fún daddy pé mo fẹ́ lọ máa ń ṣe fún mi, ṣó mọ̀ bẹ́ẹ̀? So màá kàn sọ fún wọn pé kọ́ hold on, kọ́ transfer bí 2 million sí account mi. Ṣé wọ́n dà, tèmi náà bá dẹ̀ kó tèmi. Èló sọ pé o need ẹ náà?
₦2 million náà ni.
Ọ̀, mo ti rò pé bí 3 million ní 2 million is a small thing. Daddy máa fún mi. You should be able to get it like tomorrow, latest tomorrow.
Wow!
That is why I love you, my baby.
I love you too, darling.
Ó mọ̀ gan.
Bó ṣe rẹ́rìn-ín, mo fẹ́ kó máa rẹ́rìn-ín nìyẹn. Ṣé ti gbọ́?
Ó ṣe dẹ̀, mo promise ẹ̀ kìíní kan. Sórí gbogbo àwọn ọmọ ẹlẹ́sẹ̀ ṣoṣooṣo olórí burúkú yẹn tó máa ń ṣe bí olórí burúkú yẹn, kò sí kan tán lè ṣe nílé ayé. Ẹ wọn lè gba ọkọ ẹ láéláé. Trust me.
Oní bèbí o, ọkùnrin ga síbẹ̀, arẹwà ọkùnrin ni o. Oní bèbí, óyá bèbí, óyá bèbí, oní bèbí.
Ẹ wo, ẹ jẹ́ kó máa lọ o, kó máa lọ, mi ò ṣe mọ́, mi ò fẹ́ mú, kó máa bá tiẹ̀ lọ, mi ò
Tèmi Tọ́pẹ́ ṣe á ní ò ṣe sùúrù ọkọ mi.
Mọ́mí mi ṣe kankan, mọ́mí, ẹ bá mi bẹ̀ ẹ́.
Ó ṣe nǹkan lọ́mọ ń ké báyìí.
Mọ́mí mi ṣe ẹni kò sọ̀kan tí mo ṣe, mi ṣe ẹ̀.
Ẹ jẹ́ kó máa lọ o.
Ó máa lọ, ó máa lọ.
Mi ìfẹ́ bá lẹ́ni tí ṣe Òun dà,
Ẹ jọ̀ọ́, mo ò ṣe.
Ẹ Tọ́pẹ́ ṣe
òun dà. A ní kó máa lọ.
Ó dáríjì mi, mo ò ṣe kankan.
Ẹ ṣe ẹ wò tí ẹ má dàbí lórí.
Ẹ kí lẹ́sẹ̀ mi gangan? Mọ́mí mi mọ́.
Tí ẹ sọ nǹkan ẹyọ kan báyìí
Mi ì ṣe kankan, mọ́mí mi lè
Mọ́mí, ẹ wọ́n tí máa lọ.
Tọ́pẹ́, Tọ́pẹ́, máa bọ̀ pẹ̀lẹ́.
Mi ì ṣe kankan, mi bẹ̀ ẹ jọ̀ọ́. Ó tẹ̀ dáríjì mi, ẹ jọ̀ọ́.
Ẹni mi kò sí ẹ̀fẹ́ mi bó ṣe wà yẹn, in fact, kó ṣà máa lọ.
Ṣe sùúrù, ṣe sùúrù.
Kó máa lọ, mo kórìíra ẹ̀.
Mọ́mí, ẹ bá mi ṣe kankan wájú láti Ọlọ́run, mo fi Ọlọ́run bá ṣẹlẹ̀, mo ò ṣe kankan, mọ́mí, mo ò ṣe ẹ̀.
Ó ṣe, ó ṣe ló ń tẹnu mọ́.
Mọ́mí, ẹ jọ̀ọ́, mi ṣe ìfẹ́ mi, mo ò lè ṣe ìfẹ́ mi láíláí, mọ́mí, mo ò lè ṣe ìfẹ́ mi. Mọ́mí, ẹ bá mi bẹ̀ kó dáríjì mi, ẹ jọ̀ọ́. Lẹ́ẹ̀kan kó tẹ̀ foríjì mi.
Mo ti gbọ́, mo ti gbọ́.
Anything tó bá wù kó rí, mo ò ní ṣe mọ́, mọ́mí, lágbó fi Ọlọ́run bá ṣe lẹ́yìn ẹni kó sọ ẹ̀ṣẹ̀ mi, mi ṣe
Má parẹ́ torí Ọlọ́run kọ́ mi jọ, má parẹ́ ẹsẹ̀ torí Ọlọ́run. Ó máa lọ, ó máa lọ, ló máa lọ. Wò wò ẹ ìwọ náà tiẹ̀ bọ́ta náà. Máa lọ náà, máa bẹ̀ bẹ̀ máa
Ẹ jọ̀ọ́, bá mi bẹ̀ mọ́mí, ayé mi ti bàjẹ́. Ẹ jọ̀ọ́ mọ́mí, ẹ bá mi bẹ̀ yé, ẹ jọ̀ọ́ mọ́mí, ẹ jọ̀ọ́, bá mi bẹ̀.
Ayé ó dà, mo ti gbọ́, màá bẹ̀ bẹ̀. Kẹrù ẹ, kẹrù ẹ, kò tètè máa lọ. Kó padà wá, kó padà, máa pè é lórí aago. Ó ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́. Ó yá, kẹrù ẹ, kẹrù. Ó máa lọ, ó máa lọ, ó ti lọ, ó ti lọ, ó ti lọ, ó ti lọ, ó yá yá.
Ó ti lọ àbí?
Kẹrù ẹ gbé. Ṣe sùúrù, ṣe sùúrù, ṣe sùúrù. Ó yá, máa lọ, máa lọ, máa pè é, máa pè é. Nítorí iṣẹ́ ó ti lọ, ó ti lọ, ó ti lọ, ó ti lọ. Sọ pé ó ti lọ, ṣe sùúrù, jọ jọ jọ. Máa lọ, yá yá, máa lọ, máa lọ, máa lọ. Máa pè é, máa pè é, máa pè é. Ọpẹ́, why now? Ẹ láti ó ṣe sùúrù ọkọ mi, ó ti tó, ó ti tó. Kí ló ṣe fún ọ̀gbọ̀n? Ṣàlàyé fún mi, ó ti tó, ó ti tó ọkọ mi, ó ti tó, ó ti tó, ó ti tó. Ó ti tó, ẹ̀jẹ̀ ayé. Ṣe sùúrù, ṣe sùúrù. Kí ló lè bàjẹ́? Jọ, ó ti tó, ó ti tó, ó ti tó.
Mọ́mí, ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ ìyàwó mi, ẹ jọ̀ọ́ mọ́mí. Nǹkan tí mò ń sọ tí mi fẹ́ kó ṣẹlẹ̀ náà ló wá ṣẹlẹ̀, mọ́mí. Kí mo fẹ́ káwọn ọ̀rẹ́ mi sọ? Daddy, mọ́mí, ó ti ń dàbí ogun ìdílé báyìí, ó ti sú mi. At the age of 35 years old, mọ́mí, ibo ni mo fẹ́ bẹ̀rẹ̀, mọ́mí, ẹ jọ̀ọ́.
Ṣé o ti wà rí ibi tá a dé dúró yìí? Ọ̀rọ̀ yìí ti wá yé mi gan gidi.
Bẹ́ẹ̀ni ma.
Mo ti rí pé ìwọ kọ́ ló ní fault o. Ọmọ mi gangan ni ò ní interest, torí gbogbo bóyá ń ṣe yẹn, ó ti fi dá mi lójú pé kò tiẹ̀ fẹ́ ṣe mọ́ ni. Àmọ́ ṣá, nítorí lọ́bẹ̀ tó fi wá ru ọwọ́, á ṣàlàyé fẹ́mi tèmi bá béèrè lọ́wọ́ ẹ̀. Nǹkan kan mo wá fẹ́ kó ṣe fún mi o. Ìwọ máa lọ lé. Gbogbo bó bá ṣe jẹ́, tí n bá ti bí tó bá ṣàlàyé fún mi, màá pè ẹ́, máa sọ fún ẹ. Àti pé mo fẹ́ kó fi nǹkan sọ́kàn o. Tó bá yẹ pé òun nìyàwó tọ́lọ̀ ń kọ mọ́ ẹ pé o máa fẹ́, kò sí ẹ̀ bá ìjà jù bẹ́ẹ̀ lọ, ẹ ṣì máa padà pàfẹ́ra yín náà ni.
Àwọn mọ́mí, mo nígbàgbọ́ pé ẹ lè bá sọ̀rọ̀ tí. Ẹ jọ̀ọ́ mọ́mí, ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bẹ̀ yín, mọ́mí, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́ mọ́mí. Ẹ jọ̀ọ́, gbogbo kan mo máa ń ṣe everyday kì í ṣá kó lè fi nígbàgbọ́ pé mo nífẹ̀ẹ́ òun. Àgbà tí mo nífẹ̀ẹ́ mi, mi ìwojú obìnrin mi láyé mi. Òun nìkan náà ni mò ń fẹ́, mọ́mí.
Kò sí wàhálà, Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe.
Kó má kọjú mi sóhun alẹ́, mọ́mí, ẹ jọ̀ọ́ mọ́mí, ẹ jọ̀ọ́ má, ẹ jọ̀ọ́ bá mi bá sọ̀rọ̀, ẹ jọ̀ọ́. Anything tó bá ní kí n ṣe, màá ṣe, mọ́mí. Mo lè wà ní lọ́sẹ̀ kan kí n má lọ bí iṣẹ́. Ẹ jọ̀ọ́ mọ́mí, ẹ bá mi bẹ̀, ẹ jọ̀ọ́ mọ́mí, ẹ jọ̀ọ́.
Ìwọ náà máa lọ lé, kò ṣáà máa lọ ṣàdúrà, kó máa fọkàn ẹ gbàdúrà, ẹbí náà máa bá sọ̀rọ̀. Tó bá lè ṣe jẹ́, máa yẹ kó Ọlọ́run á bá mi ṣe ẹ dédé.
Ẹ ṣé mọ́mí. Màá pè yín tí bá ti délé, mọ́mí.
Kò take it easy o, kò dẹ̀ drive with care o, má sáré kópa ọkàn pọ̀ sójú kan o. Ẹ gbà mí. Kí wá ló ń ṣẹlẹ̀ báyìí? Definitely ọmọ yìí níṣòro, ogun ìdílé ń dà láàmú. Ọmọ mi dẹ̀kọ́ ló máa wá kú sọ́dọ̀ ẹ̀ ń bí kò jọ.
Báwo ló ṣe ń ṣe eléyìí náà tún fẹ́ sílẹ̀ fúnra ẹ̀? Because on a normal day, obìnrin tó bá ṣe irú ilé fún yín, ó yẹ kó kú sí ẹ lọ́rùn ni. Báwo ló ṣe ń ṣe gangan? Já mi sí i.
Nǹkan tí mo máa ń ṣe fún wọn tó fi máa ń fi mí lẹ̀ fún àwọn, ẹ fẹ́ mọ̀? Màá sọ fún yín kẹ́ tó kùn bíbà. Ẹ wo méjì, ẹ wo yẹn, ẹ wo méjì tọjọ́ wa tó ń dúró tira yẹn. Ah, Táyé Kẹ́hìndé. Táyé Kẹ́hìndé yẹn.
Àwọn ilé.
Èjì ara ìsokùn.
Ó ṣe àwọn méjèèjì.
Ah, wọ́n ti dùn jù. Ó ti dùn jù.
Táyé Kẹ́hìn.
Adùn ọbẹ̀.
Bọ̀bọ̀.
Àwọn ilé náà pè ní adùn ọbẹ̀. Wọn kì í jà.
Tẹ́ bá ṣe iṣẹ́ ilé, inú yín máa máa dùn ni. Tí bá ti ń bínú lọ́wọ́, tí mò ń bínú, tínú mi ò dùn, tí bá ti wọlé tí mo gbé Táyé àti Kẹ́hìndé, tí mo rántí ayé tí mo ti jẹ, mo máa ń gbàdúrà k'Ọlọ́run má jẹ́ kí n bí obìnrin.
Kí ló ń wò mí fún báyìí? Kí ló ń wò mí fún?
Mo wo nǹkan ayọ̀ t'Ọlọ́run ṣe fún mi nílé ayé mi ni.
Òun wò nǹkan ayọ̀ t'Ọlọ́run ṣe fún ẹ.
Bẹ́ẹ̀ni.
Ó dáná àdúpẹ́ o, nígbà tó ń ṣe pé ìwọ tí èrè mi yìí.
Bí bá ti ń rí ẹ, inú mi máa ń dùn. Á dàbí pé tá bá ti jọ wà kó máa lọ mọ́ o get, àti pé gan-an tó bá ti lọ, ó máa dàbí pé bóyá kò sí kankan tó ń jẹ́ bí adùn ayé mi. Torí ìwọ láyọ̀ mi, ìwọ ni ìdùnnú mi, ìwọ ni ìgbéga mi. The funniest thing tó wá jẹ́ ni pé ìgbà tí mo ti mọ̀ ẹ́, ojoojúmọ́ ayé nínú mi máa ń dùn. Mo ò fi ijọ́ kan bànújẹ́ rí.
Ẹ̀yin ọkùnrin bẹ́ẹ̀ ṣe máa ń sọ nìyẹn.
Ọwọ́ ẹ̀ ṣe tutù.
Ọwọ́ mi máa tutù, ọwọ́ tó ṣẹ̀ kúrò ń ti bí, ó máa tutù bẹ́ẹ̀ ṣe máa ń sọ ní ìròyìn ti pọ̀ jù. Nǹkan tẹ bá rí báyìí, òun lẹ máa ń sọ pé kíní tí bá ti lọ tán sìn, àkúkú mọ̀ nǹkan míì tẹ máa ṣe.
Mélòó mélòó ká ní pé nǹkan tí mo fẹ́ rí ni tí mo ti rí látijọ́ mi wá ti ní sálọ. Kò ń ṣèyàn jọ. Bíbí wọ́n fẹ́ kó mọ̀ pé sórí àwọn Yorùbá tó ń sọ̀rọ̀ pé ọkùnrin tó bá ní làákàyè, àwọn ló máa ń fẹ́ obìnrin tó rí rọ́bọ́tọ́ bí ọká. Ọ̀rọ̀ àgbà ni mo tẹ̀lé bébì mi.
Èmi náà tiẹ̀ wá wò pé mélòó mélòó la fẹ́ kà. Ìwọ gan rí mo ń fún ẹ bó ṣe ń gbé wá ni mò ń gbé pàdé ẹ.
Ó ti pọ̀ jù.
Kò dẹ̀ sí nǹkan tí mo fi jẹ́ ń yà. Náà ojoojúmọ́ kò sí nǹkan tó béèrè lọ́wọ́ mi tí mi ì fún ẹ. Àmọ́ mo wá rí dájú wípé o nífẹ̀ẹ́ mi lóòótọ́.
Ó ṣe dẹ̀. But baby, má ká fọ̀rọ̀ sílẹ̀ sọ̀rọ̀. Tó mọ̀ kó dà pé o ti gbàgbé nǹkan tó promise mi o.
Bẹ́ẹ̀ ni tiẹ̀ rí. Ah, ṣé mo gbọ́dọ̀ gbàgbé nǹkan tó yẹ kí n fún ẹ? Ìwọ náà kúkú mọ̀ pé mo love ẹ. Mo lè kú nítorí ẹ, mi ò fi ẹ́ ṣeré. Mo ti rán house girl mi pé kó lọ báńkì kó lọ bá mi gbà wá.
O mean it? Nísinsìnyí.
Kí tó dé sàlẹ̀ ó máa dé.
Omi kò wà fún mi kó tó lọ.
Wo de a máa fún ẹ.
Fẹ̀mú fẹ̀mú rà.
Ẹ káàbọ̀ daddy.
Báwo ni?
Ó fine sir.
Ojú yìí máa kó régé kẹ́.
Ẹ ṣé gan sir.
Ẹ Yẹ́misí, daddy tó fẹ́ mọ̀ látijọ́ ẹni yẹn. Daddy, gbogbo múyàwó wálé ṣe gbá ṣe everything. Ìyàwó náà ni o. Yẹ́misí tí mo máa ń sọ fún yín nìyẹn.
Kò tiẹ̀ need kéèyàn sọ. Tábà tẹni tó bá ti rẹ́yìn méjèèjì, á ti mọ̀ pé ẹ̀yin ni Fẹ́mi jọ.
Ọmọ tẹ́yà bá bí, ọ̀yá ni ó jọ. Ẹ́ ọmọ ìlú wo wá ni wọ́?
Ọmọ Oǹdó ni mí sà.
Ah, that is a lovely city.
Ẹ rí pé mo kì í ṣọmọ àlè, mo mójú lọ sọ́jà.
Mo mójú lọ sọ́jà. Èmi ló jọ náà. Ìwọ náà máa ń sọ fún ẹ several times pé èmi ló jọ. No problem. Àwọn daddy àti mummy ńkọ́?
Àlàáfíà náà wà sà.
Iṣẹ́ wo ni daddy ń ṣe?
Daddy mi ni manager Zenith Bank.
Ah, ah, eléyìí náà dẹ̀ tún wá òkè o. Fẹ̀mú, àwọn àna tó dá ló mú wálé yìí o.
Yes, sir, daddy.
Àwọn mummy ńkọ́?
Mummy mi ni distributor Dangote.
Fẹ̀mú fẹ̀mú rà. Ah, ọmọ ló mú wálé jọ. Àwọn àna tó dání fẹ́ bá tò pọ̀ yìí. Distributor
Dangote, sir.
Ìyá, má fòyà o. Bá a tẹ̀ dìbò, o ti wọlé.
Ẹ ṣé sir.
Èmi ti sáyẹ̀nsì, mo fọwọ́ sí i.
Daddy, ẹ ṣé gan.
Wo ó wá mọ nǹkan tó kù sí last assignment.
Okay, sir.
Ẹ máa fún ẹ lówó. Wàá wá lọ sí ọjà. Wàá wá wọnú kíṣìn yẹn lọ. Wàá wá ọbẹ̀ tó dáa, ẹ̀fọ́ rírò, sẹ̀mó, Nǹkan tó dáa kó wà nù ọbẹ̀ yẹn wà wá sè fún wa.
Daddy, owó bíi ti báwo? Rárá o. Ṣe rí gbogbo jíjẹ mímu yín, gbogbo nǹkan tí mo fẹ́ lọ rà, agbára Ọlọ́run ká, èmi ni máa ra gbogbo ẹ̀.
Mo ní baby, ṣé wọ́n nìkan ni? Ṣé wọ́n nìkan ni?
Baby, wait. Kí ni nǹkan tó ń sọ sí tí kò dùn lẹ́nu ẹ̀? Báwo ló ṣe máa ní twin sister tí mo lè mọ láti jọta jọjọ ń fẹ́ wa? Ó dẹ̀ náà fẹ́ mi mọ family ẹ̀. Tí bá dẹ̀ mọ anybody, ó yẹ kí lè mọ ọ̀rẹ́, kí lè mọ twin sister ẹ̀ náà. Ẹ̀ ìwọ náà, let's think of it.
Jọ, nítorí Ọlọ́run, ọ̀rọ̀ Táíwò lè wá díjà èmi àti ẹ̀, àti wípé mi ò kí ń fẹ́ gbọ́rọ̀ ẹ̀ sétí. O ò lè mọ, o ò tiẹ̀ lè parí ìjà tó wà nílẹ̀.
Ok, now sọ fún mi. Ká ní mo ní twin brother báyìí, báwo ló ṣe máa fi látijọ́ tí wà tí ọ̀dẹ̀ tí mo àti màtẹ́jọ́ ń gbé together? Irú ìjà wo ló lè wà láyìn wa àti kejì ẹ̀ tó ní jẹ́ kí n mọ̀?
Sórí nǹkan tó ṣẹlẹ̀ ni wípé each time lọmọ yẹn máa ń jí mi ní owó, ọjọ́ 500, ọjọ́ 200, bó ṣe máa ń kó mi lówó nìyẹn. And wo ọmọ yẹn, ó kàn ṣe mí bẹ́ẹ̀ pé kiri kí n pa ni. Òótọ́ ni mo sọ fún ẹ.
Baby, ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Ó ní pé ọlá pé òun fún mi lówó, tó ń raṣọ fún mi, tó ń ṣe gbádùn ṣe tí ọlá pé mo ò níṣẹ́ lọ́wọ́, kò yẹ kí lè bá ẹ sọ̀rọ̀. Mo believe pé ó yẹ kí n máa bá ẹ sọ̀rọ̀ kó máa gbọ́. Lápẹ́ tòótọ́ ló nífẹ̀ẹ́ mi bó ṣe ń sọ o. Tòótọ́ lóòótọ́ ló nífẹ̀ẹ́ mi bó ṣe máa ń sọ. Á wù mí kí wà àti kejì ẹ̀ kẹjọ parí ìjà.
Nǹkan tó fi máa ń mú mi náà nìyẹn. You know I love you, you know I do this. Mo nífẹ̀ẹ́ lóòótọ́. Ọlá ìfẹ́ tí mo ní sí ẹ yẹn, nǹkan tó bá ti sọ ni màá ṣe.
O sure?
Tí n bá ti délé báyìí, a máa parí ẹ̀. Àmọ́ kì í tí ń ṣe dandan ń sìn ni pé kí wà àti ẹ mọ́ra. Gbàgbé mímọ́ra yẹn.
Kò ń ṣe idán ni ká mọ̀ wá. Ká mọ̀ ẹ̀kọ́ ní issue. But ó wù mí kẹjọ wà in a good mood. Kẹjọ parí ìjà. Ṣùgbọ́n dẹ̀.
Dẹ̀ a ti parí ìjà ní tí n bá délé, máa fà á mọ́ra báyìí. Ìfẹ́ tí ìwọ sọ yẹn gangan, ah, ó tóbi ju anything lọ.
You sure? Ṣe dẹ́. Kí ló máa ń sè fún mi báyìí? Ebi ń pa mí.
Aṣẹ́wó.
Ebi ń pa mí.
Ẹ ṣó mọ̀ pé ẹ̀bà ló like jù? Tó bá ti jẹ kíní tá à ń wí tán, orí bẹ́ẹ̀dì ìyá ni o lè ṣe lẹ́ẹ̀mẹ́fà.
Ẹ̀bà báwo? Iyán ni mo like jù, bọ́ láìpẹ́ máa ń ṣọ̀lẹ̀ tí wà nù ọmọ yẹn ń gún ni.
Àmọ́ tó bá jẹ̀bà, ah, bó ṣe máa ń ṣe mí, ó máa ń fọbẹ̀ tó máa ń clean. Ṣáà jẹ̀bà tán kó jẹ́ ká lọ sórí bẹ́ẹ̀dì.
Òun pé kò ń rẹ̀ mí.
Iṣẹ́ tèmi nìyẹn, jẹ́ à lọ sórí bẹ́ẹ̀dì.
Kò ní rẹ̀ mí. Àwọn òṣèré náà. Ó ti tóbi jù. Kò máa ṣe wọ́n.
Gbogbo ọmọge tí o bá rí tó bá fojú.
Ló máa jẹ baby mi.
Ayọ̀ mi, mo ní kó jẹ́ kí n máa lọlé látàárọ̀, ìwọ náà wá go báyìí.
Baby mi, ṣó fẹ́ pa mí ni? Tó bá lọlé ní time wọn pé mo ní get ara mi.
Látàárọ̀ tó ti ń ṣe mí bó ṣe wù ẹ́, tó ń gbomi gbígbà tó ń fọṣọ, ṣé kò yẹ kí n ti tó ni? Ah ah.
Baby mi, ìyẹn ò tí fóònù ring.
Ọmọ òṣì kan ló máa ń pè mí.
Ah ah. Ta ni yẹn?
Ta ló tún fẹ́ jẹ́? Ọmọ Kẹ́hìndé náà ni.
Ah ah. So wàá dẹ̀ pick ẹ̀ kó gbọ́ kó tó fẹ́ sọ.
Wo, mi ì fẹ́ bá sọ̀rọ̀. Ọ̀rọ̀ wo ló wà lẹ́nu ẹ̀ tó fẹ́ bá mi sọ?
Please, nítorí tèmi, please. Ó ṣe.
Hello, Kẹ́hìndé. Ẹ ta ló jówú ẹ? Ṣó máa ya wèrè? Irú insult wo nìyẹn? Ó pè mí, oníṣẹ́ mi ò jí ẹ lówó. Ibo lọ fowó sí tí mo fẹ́ jí? Ṣé mi àti ẹjọ́ máa ń kó papọ̀ ni? Ó ní ẹ ó mọ̀ pé mi ni màá mú. Ṣó ya wèrè ní Kẹ́hìndé? Ó dà ipò tí ń sinwin. Ṣó ti rí ara nǹkan tí mò ń sọ nìyẹn o. Mo ní mi ìfẹ́ gbé kọ́ ọ̀gẹ́ yìí, ìwọ ló ní kí n gbé.
Baby mi, má bínú. Mo kọ̀ wọ́n pé nǹkan tó pè é fún lẹ́wà important ni. But báwo lọ owó ṣe jẹ́? Ṣé wọ́n débi owó ẹ̀ ni?
Èmi débi owó ẹ̀ lóòótọ́, èmi ni mo jí lówó o.
Ló lè tún ṣépè fún bẹ́ẹ̀ yẹn.
Ẹ̀yin náà, kí ló tí mi ní ṣépè fún?
Ẹ̀ wá tó fi wá jí owó ẹ̀.
Ó dẹ̀ ń bi mí báyìí. Ó dáa, torí tiẹ̀ ni mo ṣe jí owó ẹ̀, because òun sọ fún mi pé òun ní ìdówó, ìkejì mi dẹ̀ lówó tó pọ̀. So kí wàá láǹfààní owó tó ní tí mi ìbá lè múnú ẹ̀? Ìdí nìyí tèmi fi mú un dẹ̀ ṣe fún fèmí ni.
It's true, baby. Tó bá ṣe fún mi, ta ló fẹ́ ṣe fún?
Nobody.
Ó ṣe bẹ́ẹ̀.
Ọkọ mi.
Yes, baby.
Má jẹ́ kójú tì mí ṣá.
Baby, báwo lójú ṣe fẹ́ tì ẹ́? Gbogbo bó ṣe máa ń jáde, ṣé ìwọ ti rí obìnrin tó kọlà sẹ́nu rí?
Sórí ìlà tó wà lábẹ́ ẹnu yẹn, tí bá rí lọ́jọ́ kan, mo lè dákú.
Ọlọ́run jẹ́ kó dákú. Lágbára Ọlọ́run máa finú ṣoyún fún ẹ.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Máa fi mí pọ̀ mọ́ pọ̀. Ó yá, wà bọ̀, wà bọ̀.
Ó ti yá.
Ẹ nà mọ̀ ọ́ lọ anyway.
Tó bá ti yá bẹ́ẹ̀ bí àwọn máa ń mọ̀. Ṣé kí n kọ́kọ́ bọ́ ilé náà?
Bọ́ṣọ́ mi.
Ẹ̀ka ka tiẹ̀ ní mẹ́ta, ẹ̀jì ń ka tiẹ̀ ní méjì. Ó ní bèbí dá yàtọ̀. Ó ní bèbí dá yàtọ̀, ó sọ pé òun á dá dúró. Bèbí o, ó ní bèbí o, ó ní bèbí o, ó ní bèbí o, ó ní bèbí o, ó yá bèbí, ó ní bèbí, ó ní bèbí, ó ní bèbí, ó yá bèbí. Àwọn ni kò jára alẹ́ ẹni. Àwọn ni kò jára alẹ́ ẹni, ó yọ sódò.
Ìwà pékélé pékélé arúgbó akú àlejò wọ́n tún ti dé. Ṣó yẹ kó tún máa bí mi?
Oníbèbè kọ́ nìyẹn.
Wá ṣe bí kìíní.
Wà tó ní bèbè kí la tún rí gbọ́ báyìí?
Ah, wo èyí tí mo rí jọ mí lójú. Ṣọ́rọ́ ọmọbìnrin tó gbé wa, sórí iwájú ẹ̀ báyìí, Range Rover, G-Wagon.
Kí ló dé?
Tó wá nínú orí ẹ̀ bó ṣe ń ṣe, ó ń bì ní, ó ń bì ní. Mo wá wò pé kí ló dé, kí ló dé? Inú mi ò bá dùn tó bá jẹ́ pé ọmọkùnrin yẹn ló máa sanwó. Ṣùgbọ́n at the end of the day, ọmọbìnrin yẹn náà ló máa kó wa rẹ̀ lẹ̀.
Kí n ti èké ni ẹ, kò dé fílẹ̀. Oníbèbí ṣe máa gbéyàn wá síbí, oníbèbí ló máa sanwó náà. Ṣó possible kọkùnrin gbéyàn wá ṣe shopping? Kóbìnrin wa máa sanwó, ọkùnrin ló máa sanwó náà.
Mo ṣẹ̀ṣẹ̀ rí pé ó rẹ̀ ẹ̀ nẹ̀, oníbèbí á sanwó, á sanwó ń bí.
Ṣé mi ò mọ̀ wá ara lé wa ni?
Ó dé wá bẹ́ẹ̀.
Bọ̀ àwọn obìnrin yẹn ṣojú wọn máa ń fọ́ ni.
Kò yé mi.
Ah, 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 ah. Àwọn ọmọ rèé. Àwọn ọmọ rèé. Ah, ah. Ah, ah. Ah, ah.
Daddy, daddy.
Wo Fẹ́mọ̀, àwọn èèyàn gidi ni. Wo, o ṣeun ọjọ́. Sórí oúnjẹ tó sì yẹn, gbogbo ibi tí wò wà nù ara mi ló di.
Daddy, daddy.
Pẹ̀lẹ́.
Ẹ Mr. ẹ jẹ́ kí n rí daddy.
Mò ń bọ̀, jẹ́ ń dúpẹ́ lọ́wọ́ ọmọdé yìí.
Ẹ daddy, ẹ mọ̀ pé ó ní kọ̀ọ̀kan tí mo ẹ dúró náà daddy, mo fẹ́ já yín sí kinní kan.
Dúró, dúró, jẹ́ kí ọmọdé yìí tán. Má ti ìjà mi, jẹ́ ń dúpẹ́ lọ́wọ́ ọmọdé yìí.
Ẹ daddy, ó ní kan tí Mr. Ṣọlá wọ́n mi sí yín, ó ní kan tán ní kí n sọ fún yín. Ẹ kí kọ́kọ́ sọ fún yín náà kí n má sọ lójú ẹ̀. Mo fẹ́ sọ, ẹ jẹ́ kí n rí daddy. Mr. Ṣọlá. Mr. Ṣọlá pè mí láti London.
Ọmọ ni ọmọdé.
Ẹ kí n sọ fún yín, ẹ jẹ́ daddy. Daddy, daddy.
Èmi àti daddy ò ṣàmọ́ra rí. Wọ́n dẹ̀ ń sọ pé wọ́n ń dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ mi. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀? Owó kọ́kọ́ mi wá kí n béèrè lọ́wọ́ èmi ò understand gbogbo eléyìí.
Ah, jẹ́ ń dúpẹ́ lọ́wọ́ ọmọ yẹn.
Daddy, àwọn kẹ́tí fẹ́ máa sọ̀rọ̀ jù. Ṣé mo pé ọmọ tó wá yẹn, kò ń ṣe lè tó wá ní last time.
Ah, irọ́ ni òun ni náà.
Kẹ́hìndé ẹ̀ nìyẹn, ilé ìtajà wa ìtàn ní Táyé.
Ìbejì ni wọ́n.
Ìbejì ni wọ́n.
Ah, Fẹ́mi.
Mo máa ń jẹ wọ́n pọ̀ ní.
Fẹ́mi, o ti báyé jẹ́. O ti báyé jẹ́. Ìbejì.
Àwọn ẹni burúkú owó. Wọ́n ti ní owó jù.
Eléyìí tó gbé wálé náà, ó tó lówó.
Ẹ̀mí wọn tí bàbá wọn ti ṣiṣẹ́ ni, wọ́n ní burúkú owó. Èmi gbọ́ wọn ní ta ló fẹ́ fẹ́ wọn. Ẹ̀yin wọ́n ṣe rí.
Máa kó wọn bọ̀ nílé.
Ṣé mọ́ èmi sanra? Ẹ wọ́n mo ṣe rí. Mi ì fẹ́yàn tó wá sanra. Àlẹ́ pa tó sweat.
Mo fọwọ́ sí wọn bàjẹ́ bàjẹ́. Mo fọwọ́ sí jù.
Wọ́n kẹ́ fọwọ́ sí. Tó owó tí mo fún yín, ọmọ tí ń gbà tẹ́ báyìí fọwọ́ sí gidi, à stop owó yẹn bẹ́ẹ̀.
Irọ́ o, kí ló?
Kí n má stop ẹ̀.
Àní mo fọwọ́ sí, mo fẹsẹ̀ sí.
Kí máa gbà wá.
Mo fọwọ́ sí, mo fẹsẹ̀ sí.
Kí máa gbà wá.
Wò tán bá wà tán bẹ́ẹ̀ lé, tó bá wà ní yàrá pẹ̀lú kan, màá tọ́jú kejì sí yàrá.
Oníjẹkújẹ ni.
Ah, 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 Fẹ́mi, I'm your dad.
Sorry, daddy. Àmọ́ àwọn ọmọ yẹn fẹ́ travel. Ẹ̀ẹ́dìjọ́ mẹ́ta yìí.
No problem. Sórí, mo fẹ́ jáṣẹ́ tẹ́lẹ̀ ni. Ó ṣẹ̀ wá yé mi sìn, màá lọ tún ṣẹ́ tò. Màá lọ tún nìṣó nìṣó. Nìṣó nìṣó.
Daddy, daddy. Ọkọ̀ yìí kí wàá sọ fún yín kí n má sùn. Bọ̀ mo ṣáà. Bẹ́ẹ̀ ni sà. Mo fẹ́ sọ fún yín lórí fóònù.
Ah, ah, ó ti yé mi. Ah, ah.
Sorry, baby.
Ọmọ ńlá.
Bẹ́ẹ̀ ni sà.
Oh my dear, mo ní dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ni. Because èèyàn tí ó bá ṣoore fún èèyàn tí ò dúpẹ́, Bí ọlọ́ṣà kò ní lẹ́rù lọ ni. Ó ṣe gan-an.
Daddy, ẹ ní ìdí àti máa dúpẹ́ lọ́wọ́ mi. Nǹkan tí n bá ṣe fọ́kọ mi, èmi fúnra lára mi ni mo ṣe fún un. So ẹ má dúpẹ́ lọ́wọ́ mi.
Ìyá, ṣé ò ń gbọ́?
Bẹ́ẹ̀ni daddy, ó like mi jù.
Jọ̀ọ́ my dear, kí lórúkọ títí ẹ?
Bímpé lórúkọ ẹ̀, daddy.
Ẹ àwọn daddy àti mummy ńkọ́?
Ah, àlàáfíà ni wà sá.
Ẹ ọmọ ìlú wo ni ẹ?
Ọmọ Oǹdó ni mí.
Fẹ́mi.
Daddy, daddy.
Fẹ́mi.
Daddy, daddy.
My dear, níbo ni daddy ti ń ṣiṣẹ́?
Ah, daddy mi, manager Zenith Bank.
Ọmọ àtẹ̀yìn ọ.
Daddy, daddy.
Àwọn àna tó dá ló mú wálé yìí. Ah, ah. Mo dẹ̀ mọ̀ pé mummy àwọn a máa ṣiṣẹ́ ní Dangote bí ṣe ń wò yín.
Daddy, ṣé yẹn àti mọ́mísì mọ́ra ni?
O sọ fún. O sọ fún.
Ọ̀gá daddy mi ti ṣe wòlíì rí.
Bẹ́ẹ̀ ibi tí mọ́mí ti ń ṣe.
Jọ̀ọ́ má bínú. Ẹ máa fẹ́ kó bá mi wọ kitchen bí ọmọ mọ̀ pé ó máa mú oúnjẹ sè. Ẹ máa wá fún ẹ lówó kó wá nǹkan tó dáa kó sè fún mi.
Irú ọbẹ̀ wo lẹ fẹ́ kí n sè fún yín? Àti wípé tí má wá síbẹ̀ yẹn tán, irú oúnjẹ wo ló wù yín kẹ́ fi jẹ?
Tí wọ́n ti rí sẹ̀mó ẹlẹ́mìí kó dẹ̀ fọ́ ọbẹ̀ ẹlẹ́mìí méje sí kí gbogbo ẹ̀ ṣáà ti.
Ọbẹ̀ ẹlẹ́mìí méjì lè máa jẹ. Ẹ mọ ọbẹ̀ tó máa ń kó sè fún yín, ọbẹ̀ ìṣapá, ó ti mọ̀ ọ́n sí jù. Mo ṣú ọ̀kẹ́ tẹ́ bá jẹ, ẹ máa gé àwọn ara yín jẹ.
Mo lọ sóńdó níyà.
Ìṣapá.
Èmi náà tún máa wá gúnyán sí fún yín.
Wò ó Fẹ́mi, mo fọwọ́ sọmọdé.
Mo ti sọ fún tẹ́lẹ̀ pé kò ní problem.
Mo fọwọ́ sí ọmọdé.
Ẹ ṣé gan, daddy.
Tó bá ti yá, ìwọ ṣáà mọ̀ wọn bí ẹ wá. Ká ṣe ní iṣu lọ́kà. Ká dẹ̀ mú ẹ kúrò lọ́dọ̀ wọn òbí ẹ, kó kúrò lákàtà wọn kó máa bọ̀ ń bì. Àbí kò dà bẹ́ẹ̀? Fẹ́mi, wojú mi. Ah ah. Wo, mi ò ní fẹ́ kó tán ọmọdé yìí o.
Ah, baby.
Látàárọ̀ mo ti ń pè ẹ́.
Baby, sorry there. Mo ṣe kan ní ọjọ́. Sorry.
Ọjọ́ kan ní.
Ah, baby, no, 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 no. Àlè wọlé sí. Ṣọlá pè mí sí, mo fẹ́ sáré lọ fún láwọn nǹkan ní ọdún ká lè clear business àfẹ́ṣe. Mo lè fi jẹ́ kó ti tán.
Má ṣàpè, ọ̀hún pé mi fẹ́ fi ẹ́ lẹ̀.
Má pẹ́ o.
Wọn ò ní pẹ́.
Má dẹ̀ lọ wojú àwọn ọmọ lẹ́sẹ̀ ṣoṣooṣo yẹn ló ṣe.
Ọmọ tó lè ṣòro.
Ọ̀ tí ẹ̀ ní sóríire.
Ayé wọn máa bàjẹ́ ni. I love you, baby. Okay, lọ dúró dè mí sí ilé.
Má pẹ́,
Mo ò ní pẹ́. Máa dé sísìn.
Speed.
Tó bá ti wọlé kó tó jókòó máa dé.
Kò speed dáadáa.
Okay, dear.
Ìfẹ́ yí mi lórí ẹni bó ṣe lọ. Má pẹ́ o.
Bóyá kí n sáré bá dáná oúnjẹ kó tó dé kó lè róúnjẹ jẹ. Mo tẹ̀ wá fi second phone mi sí. Bàbá ìdẹ́ ti lè máa pè mí. Mo ni wá fi sí bí báyìí. Mi ì gbé báàgì black wá síbi. Ta ló gbé báàgì síbí báyìí? Ṣọlá lè jò ní. Ta ló gbé báàgì síbí báyìí? Táíwò. Ọmọ Kẹ́hìndé. Ó sọ fún mi pé òun bọ̀ ń bí. Àná òde mọ bí báwo ló dé bí. Àná òde tún wá débi ó lọ sí kitchen. Báwo ló ṣe mọ̀nà kitchen?
Ṣé nínú ilé ọkọ mi ni wọ́n sọ fún mi pé ẹ o dé bí o ṣe kíní kan? Inú ilé ọkọ mi lèmi wà.
Ibo nílé ọkọ ẹ?
Ibí náà ni.
Ara máa pa ẹ́. Abájọ ńgbà tí mò ń bọ̀, òun wo gbogbo bí mo ṣe ń múra, àṣé kò lè tẹ̀lé mi kó wá gbọ́kọ mi. Jọ Kẹ́hìndé, tó bá tiẹ̀ lówó jù mí lọ, ṣé wọ́n ní kò fọwọ́ ọlá gbá mi lójú ni? Kò gbọ́kọ lọ́wọ́ mi, wàá mọ̀ pé ayé ò kì í ṣerú ẹ̀.
Gbẹ́nu tí òjò ọmọ àpẹ́ kò tí ì kàn ẹ́ ó lè. Òun jẹ́ mi lówó mi ìnà ẹ́. Gbogbo nǹkan ló ń jí mọ́ mi lọ́wọ́, o tún fẹ́ gbọ́kọ mọ́ mi lọ́wọ́. O tún bá dé bí o mú mọ́ lé.
Ìwọ wá ń sọ ń sẹ́ ní èmi ti rí aṣọ tí wò wọ̀. Aṣọ tó wà lọ́rùn ìta ló rà fún ẹ. Ara máa pa ẹ́, ara máa pa wọn náà. Tó bá tiẹ̀ lówó jù mí lọ ńkọ́, aṣẹ́wó, wọ́n ní ọ̀rẹ́ ń dání òtó, ẹni abínibí ń dání, kì í ṣe bíi tìbejì. Ìwọ, gbogbo ayé ni máa pariwo ẹ fún. Bá jẹ́ pọ̀ rẹ̀ ní ìsìn àlọ́ rẹ̀ gbọ̀kan. Kéde aṣẹ́wó rẹ̀, ó ní wíìkì mi, ó lọ wíìkì mi, wíìkì mi lẹ́nu.
Àwọn eléyìí náà wọ́n tún fi ẹlẹ̀ wọ́n lọ fúnra wọn. Ah, bó ṣe treat wọn tó yìí, wọ́n tún lọ fúnra wọn. Kí ló happen? Sọ bó ṣe ń ṣe fún mi, because mo ò fẹ́ gbọ́ story kankan mọ́. Bó ṣe ń bó ṣe pọ̀ tó yìí, ó túmọ̀ sí pé ìkọ̀ọ̀kan ni wọ́n dúró fóbìnrin kọ̀ọ̀kan. Gbogbo èyí tí mo rí kákàkiri ilé ìdúró fóbìnrin kọ̀ọ̀kan, wàá ti ṣe obìnrin tó 987.
Àwọn ilé wa important lè fi wọn bíbà, kò ń ṣe gbogbo wọn ni. Tí bá ní kí n máa gbé ogun wọn sí ìbà, inú ilé á ti kún.
Mi ì fẹ́ gbọ́ nǹkan kan mọ́. Sọ nǹkan tó ń ṣe tó jẹ́ pé àwọn fúnra wọn ló tún bẹ́ẹ̀ jà. Ah!
Kí ló sọ àṣírí yẹn fún yín? Ẹ jẹ́ kí n sọ eléyìí fún yín. Ah, Tolúlọpẹ́, Tolúlọpẹ́ Àjàní àfin lélẹ̀. Ẹ ṣe rí.
Ó tún mú ààfin, ó mú ààfin mọ́lẹ̀.
Ó dùn jà fọ́jú.
Òòṣà ló máa ń pè wọ́n o.
Ó ti rọ̀ jù. Ìyàwó mi, àna mi, ẹ ṣé gan. Inú mi dùn pé mo rí yín. Ẹ ní lucky gan o. At least, in fact, dad mi wà around.
Really?
Yeah. Ah, ẹ jẹ́ kí n pè wọ́n wá.
Ó dà kó sí
Come on, me, sweetie mi. Baby, I love you there.
I love you too.
I'm coming. Okay. Let me call my daddy.
Okay.
Is she there? Daddy, where are you?
Ọmọ dáadáa ni o.
Ó wọ òkè gan, seriously, ó nice.
Ọlọ́run tẹ̀wá ní lọ́ọ̀dì.
Ó ní lọ́ọ̀dì, Yes, sir.
Ó kù díẹ̀ kí n jáde. Ẹ kú jókòó.
Daddy, I meet ìyàwó mi.
Ṣé àwọn?
Ó ti. Daddy, Tolúlọpẹ́, Tolúlọpẹ́ tí mo sọ fún yín pé ó fún mi lówó tí mo fi get kìíní ẹ̀. Bẹ́ẹ̀ ni, daddy.
So ẹ̀yin ni?
Bẹ́ẹ̀ ni, sir.
Ah, ó ti ròyìn yín. Ó lóun ní half caste kan tó fẹ́ mú níyàwó. Kẹ̀dẹ̀ máa wò, mi ò tẹ̀ rí yìnbó rí. Ah, a máa ní half caste nínú family wa. Blonde. Kò tún wá ń ṣe half caste nìkan. Nigerian blonde. Ah ah. Ìyá ẹ wò ẹ, gbogbo nǹkan tẹ bá ń dáwọ́lé á máa yọrí sí dáadáa.
Àmín.
Ẹ ní ṣubú dànù.
Àmín.
Ẹ pẹ́ lọ́ọ̀dẹ wa o.
Àmín, daddy.
Ẹ finú ṣoyún.
Àmín Ọlọ́run.
Ẹ fẹ̀yìn gbọ́mọpọ̀.
Àmín o.
Wàá bá mi lé lágbára titọ́ lọ́hùn.
Àmín.
Owó ò ní wọ́n lọ́dẹ yín.
Àmín Ọlọ́run.
Ẹ lu ọmọ mi pẹ́pẹ́pẹ́. Ẹ dẹ̀ tún lu ọmọ mi gbógbógbó.
Àmín.
Inshallah, inshallah. Ah ah, èyìnbó wa.
Yes, sir.
Fẹ́mi.
Daddy.
Ó mójú lọ sọ́jà.
Bẹ́ẹ̀ni, sir.
Bóyá kẹ́yìn wọlé náà.
Okay, sir.
Ó lè lo.
Kó lọ dáná fún yín.
Ẹ̀yin máa lọ, ẹ.
Okay, daddy. Baby, I love you.
I love you too.
Daddy, we are coming.
Èyìnbó ló tún gbé wálé wa.
Baby.
Ah, ọmọdé yìí ò ní pa mí. Àná mi.
Sir.
Ah, ah, nǹkan tó dáa ló jábọ́ lára yín.
Rárá sir, àbúrò mi ni sir.
Àbúrò yín ni?
Bẹ́ẹ̀ ni sir.
Ah, àbájọ ó fẹ́ jọ yín náà díẹ̀.
Àjọra ni wá pọ̀.
Ìyá, èso tó dáa ni. Ẹ wò, ah, ẹ ní ṣubú dànù. Ẹ but ẹbí ṣe wò yín, ẹ máa ní height dáadáa o.
Ah, mo ga dáadáa ni sir.
Ẹ ga.
Mo ga.
Ẹ dìde, ẹ jẹ́ wò. Ṣé fẹ́ ga tó mi? Ah ah ah.
Kí ni ẹ sir?
Kí ló wà lẹ́yìn?
Kò sí ọkọ lẹ́yìn mi.
Ah!
Daddy, kí ni?
Ah! Ah! Hey! Gbèsè rèé o. Gbèsè rèé o. Ẹ ní ṣubú dànù.
Àmín.
Ah, ẹ gbọ́mọ sẹ́yìn.
Ọmọ kẹ̀.
Ó wà ń bẹ, ẹ̀yin ẹ máa bọ̀ ń bì. Ẹ fi ibẹ̀ yẹn lẹ, ẹ máa wà, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ah ah ah, ṣọlọ́run ló fún yín ni.
Ọlọ́run ni.
Ah ah. Ẹ kìdẹ̀ ń ṣàgbélẹ̀rọ.
Rárá o. Ta ṣe wáyé rẹ̀.
Ẹ má jẹ́ n purọ́ fún yín. Ilé oníbèbí lẹ wà. Ẹ̀hẹ́n, ojú tí yín náà dẹ̀ dàbí ti bèbí. Ẹ wò, òótọ́ ọ̀rọ̀ ní ká má sọ. Ẹ ṣe rí àtàárọ̀ tẹ́ ti jókòó, ẹ má dánmọ́ yẹn lóhùn. Ojú mi ò kúrò lára yín. Màá tọ́jú yín bàjẹ́.
Ẹ̀gbọ́n ìyàwó yín ni mí sà.
Ah, kí ló fi ṣe? Kò sí nǹkan tó fi ń ṣe.
Wo, owó wà, màá tọ́jú yín dáadáa. Owó wà, èrò wà, tìbí náà dẹ̀ tún wà ń bẹ̀. Nínú ọlá nínú ọlá ló máa bọ́ sí. Àtọ́jú yín bá ṣe ń tọ́jú àbúrò, a máa tọ́jú ẹ̀gbọ́n.
Ṣé inú ọmọ yín máa wá dùn sí mi tí bá ń fẹ́ bàbá ẹ̀?
Ọ̀ọ́, nígbà tó ń ṣe pé ìyá àtọmọ ló fẹ́ fẹ́.
Kò sí wàhálà.
Kò sí wàhálà. Ẹ tún dìde. Ẹrù wà ń bẹ̀, ìyá mi, ṣé ká wọlé?
Kò sí ìyá. Next.
Olórí burúkú ni ẹ, ó mọ̀. Ó mọ̀ pé olórí burúkú ni ẹ, olóṣì ni ẹ, sórí gbogbo àti mi ẹjọ́ ẹjọ́ sórí gbogbo ibi tó wọ̀ lára mi pátápátá ló máa bí ẹ, olóṣì, olórí burúkú. Aṣẹ́wó ni wọ̀ yìí o, aṣẹ́wó. Àǹtí mi, ẹ fi mí lẹ̀, àǹtí mi, ẹ fi mí lẹ̀ náà.
Ṣé tó gbé mi wá bí wá ṣe?
Ẹ fi mí lẹ̀, ẹ jẹ́ sọ̀rọ̀, ẹ jẹ́ sọ̀rọ̀. Aṣẹ́wó ni ẹ o, aṣẹ́wó ni ẹ. Nǹkan tó ṣe fún mi yìí à, ẹlẹ́dàá mi á dáa fún ẹ, ẹlẹ́dàá mi á dáa, orí mi á dáa fún ẹ. Sórí, jẹ́ wá sọ fún ẹ, mi tiẹ̀ lè fẹ́, mi lè fẹ́ rárá torí aṣẹ́wó ni ẹ. Sórí, tó bá ti wá pè mí ẹ láyé láyé ẹ, tó bá pè mí, tó bá pè mí, ilẹ̀ á ga jù ẹ lọ, aṣẹ́wó ṣì.
Mr. Fẹ́mi, kí lẹ́yìn náà ṣe fábúrò mi? Mò ń bi yín lẹ́jọ́, ẹ̀ ń tẹ́wọ́. Ṣé títẹ́wọ́ leléyìí? Láti àárọ̀ tọmọ yẹn ti jí, ó ń ṣẹ́ èpè ni, ó ń sunkún, kò lè sùn mọ́jú, ó ń pariwo orúkọ orúkọ Fẹ́mi Fẹ́mi. Kí ni mo ti ẹ̀ ń pè fún Mr. Fẹ́mi fún? Fẹ́mi lórúkọ ẹ̀, ṣé mi àti ẹgbẹ́ la wà ní? Jọ, kí ni àbúrò mi ṣe fún ẹ? Òun tẹ́wọ́, á jẹ́ pé orúkọ tó ń pè ẹ́ gan-an ló ń jẹ́. Olòṣì, olórí burúkú, oníṣìná, aṣẹ́wó.
Àwọn ṣe rí ẹ̀gbọ́n ọ̀dà àbúrò sàn, wọ́n ní Ìjẹ̀ṣà ọ̀dà, Ìjẹ̀bú òsàn, wọ́n tún ní àwọn Ìjẹ̀bú Ìjẹ̀ṣà.
Owó tiẹ̀ tí wàá tó báyìí, èmi ò fẹ́ gbọ́ nǹkan kan mọ́. Ní tí mo ní interest sí báyìí, sọ fún mi, báwo ló ṣe é ṣe tí wọ́n fi ń lọ fúnra wọn tó fi jẹ́ pé àwọn ló máa jẹ̀bi, pé wọ́n ń jẹ̀bi?
Èmi tí mo fẹ́ ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn, mo ti kọ́kọ́ dọ́gbọ́n sí i kí tó tẹ́rí sí i. Ẹ ti gbọ́, ẹ má lọ sọ́dọ̀ wòlíì, ẹ má lọ ọ̀dọ̀ àáfà, wọ́n á ní kẹ́ má ṣe o. Ẹ̀yin lọ sọ́dọ̀ àwọn babaláwo, babaláwo Ifẹ̀.
Kí ló ṣe fún ẹ?
Forídèpẹ̀nù ni, àforídèpẹ̀nù.
Sórí ètò tá a ti ṣe fún ọ tán báyìí, àwọn ọmọbìnrin yìí tó báyìí ti lè gba tọwọ́ wọn tán, tó sì wọ́ lọ́kàn láti fi wọ́n lẹ̀ fún alára wọn ni wọ́n fi ọ́ lẹ̀ tìjàtìjà sí ni. Kò mà yún lónìí o, tìjàtìjà ni wọ́n fi ọ́ lẹ̀ fún alára wọn. Àmọ́ ìkìlọ̀ kan tí ń bẹ ń bibẹ̀ rèé, ọ̀nà méjì sì ló pín sí. O ò gbọ́dọ̀ sọ fún ẹ̀dá alààyè kankan pé o tẹ́ǹdí ni o. O ò gbọ́dọ̀ sọ fún yàn o.
Ṣé kí n má sọ fún ènìyàn pé ìhun báyìí ni àṣírí?
Tí ń bẹ nídìí ọ̀rọ̀ rẹ, ìwọ nìkan mà sínú awo mà síkùn. Èyí tí wọ́n ń ṣèkejì rẹ̀ tó burú jáì jù tó sì léwu fún ọ, ó ní pé lọ níwọ̀n ìgbà tí ìwà àtàwọn ọmọbìnrin bá sì jọ wà papọ̀ tẹ́ ẹ jọ ń ṣe lọ́kọ-láya, ọkàn wọn ò gbọ́dọ̀ ká ọ bóyá ọ ká ọ lórí wọn ni àbẹ́ ẹjọ́ bára yín pàdé nu ilé kan náà. Tírú rẹ̀ bá lè ṣẹlẹ̀, ijókíjó níjó asínwín, ayọ̀káyọ̀ ńlá yọ dìndìnrìn, ọ̀sán kan òru kan báyìí ni wèrè rìn wọ̀ lọ́ọ̀lù rádaràda báyìí ní bá bóde.
Ẹ bàbá, kí ló ṣẹlẹ̀?
Ọ̀yà wèrè ni ó máa bẹ̀rẹ̀ gángangan ní lákọlákọ ni ò kì í ṣe lábò ní lákọlákọ, àmọ́ orí rẹ̀ ò ní jẹ́ ọya wèrè.
Àṣẹ bàbá.
Aṣọ àfi òṣèwọ̀ fúnkún.
Àṣẹ.
Tẹ̀rín òṣèwọ̀ fẹ́fọ̀n.
Àṣẹ.
Ọ̀sán kan òru kan náà pariwo ẹlẹ́ngbẹ́ nílé ọlọ́fin, àdìdò náà pariwo rò nígbàlẹ́kọ̀ sásárá abirù gbọ̀gbọ̀rọ̀ wọn fi ń sọ̀rọ̀ mẹ́sì eléégún kókó ọ̀tá ìbára sọ̀tá ó kọjá nínà lónìí, ó dà wò mọ́jú.
Àṣẹ.
Nǹkan kan ò lè ṣe ọmọ.
Àṣẹ bàbá.
Lórí rẹ yọ.
Àṣẹ bàbá.
Ọ̀rọ̀ rẹ ti dayọ̀.
Àṣẹ.
Àwọn sọ̀rọ̀gbọ́dọ̀ ayé ò gbọ́dọ̀ lù fún ọmọ.
Àṣẹ.
Ẹni ẹlẹ́ni ò sì gbọ́dọ̀ gbà sí rẹ sí.
Àṣẹ bàbá.
Àwọn babalájẹ́ ayé, àwọn ìyálọ́jà òkè èpè, wọn ò ní jẹ́ kílẹ̀ ó yọ ọ́. Bó bá ṣe ta kó sáà máa tọ̀ má jọ dẹran onídìí o.
Àṣẹ bàbá.
Tó lè ṣe fún ẹ over the bar ni ọ̀bọ yìí, ó wọ́ọ̀kì gbogbo ewu lè pam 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 pam, ayé ẹ̀ ti bàjẹ́ o.
Mo ti dá ọgbọ́n ìdí tó ṣe. Àforídèpè nù. Tépè wọn bá ń ṣe, ṣé ó yẹ kí débi tí mo dé?
A ò lè débẹ̀. A ò lè débẹ̀.
Ṣé mo ìlú tí mi ti lọ tí mi ti pè yín? Kò ń ṣe ẹyọ kan, kò ń ṣe méjì, kò ń ṣe èèyàn tó ń ṣépè fún kò yẹ kó lọ sí.
Bẹ́ẹ̀ ni, kò sí ẹ̀yẹ kó sórí rẹ wọn. Bọ̀ lọ́sọ̀rọ̀ Ọlọ́run, èyí tó sọ pé wà nílé tó ń ṣe lọ́wọ́ báyìí, ṣóun náà normal? Torí mo jọrí tó bá àwọn tó ń ṣe yìí ò normal.
Òun normal. Ṣe rí àwọn tó normal yẹn, àwọn lẹ ti rí ní pálọ̀ yẹn tí mo sọ fún yín pé old model ni wọ́n. Ṣe rí ilé tó wà ní inú ilé ìsìn, new model, latest model.
Nítorí náà, èyí tó wà nílé yẹn, tó bá fọ̀hún tán, bébí kí ló máa pè òun?
Èyí tó wà nínú ilé yẹn, tẹ́ bá ń gbọ́ fọ̀, ọwọ́ mẹ́rin mo máa ń ṣe fún lójúmọ́. Ọwọ́ kẹrin tí mo ṣe tán ni mo jáde yẹn.
Ti fún 4 rounds lẹ́yìn nìkan.
Ah, Latest one nìyẹn. Latest. Ìyẹn tí bá ti ṣe tán, màá ṣe wá wá bèbí ẹ̀. Ìyẹn ni bèbí ó kù.
Bèbí ó kú.
Bèbí ó kú. Òun kú bọ̀rọ̀.
Kò ń kú bọ̀rọ̀.
Òkìkí Afọláyan ló já mi sí. Tẹ́ bá ti mu bèbí ó kú, ẹ ní kàn.
Bèbí ó kú. Kò ń kú bọ̀rọ̀.
Ẹ ní kàn.
Latest model ló máa jẹ́ o.
Latest ni.
Oní bèbí, ó ti balẹ̀ jẹ́ gan o. Má jẹ́ kí n parọ́ fún ẹ. Èmi tí mo jẹ́ ọmọ babaláwo, babaláwo lóògùn ká, mo mọ̀ pé popsi mi ń ṣoògùn ká, tó jẹ́ pé ẹni tó ṣẹ̀mí lẹ́ẹ̀kan mo bá tiẹ̀ jẹ́ kó lè fọ́jú, kó lè rìn mọ́ ẹ́. Mo ò jẹ́ gbójúlógún kí n dán gbogbo nǹkan tí ò ń dán wò yìí o. Àtúbọ̀tán lélẹ́yìí. Ah ah, hey, ó gbìyànjú.
Baby.
Ó gbìyànjú. Láì pé ọmọ tó ló ti fọ́lẹ̀ mẹ́rin yẹn ń pè ẹ́ o.
Bèbí ó kú nìyẹn.
Bèbí ó kú.
Ẹ jalè, ẹ wá rí.
Oní bèbí kémi náà wá.
Ẹ wá wo bèbí ó kú.
Mo ti bá yé yẹ 4 days.
My love, where are you? Baby. Oní baby bó ló wà? My love, I'm missing you. Where are you? Baby. Where are you? Mo ti ń pè ẹ́ náà, ṣé o gbọ́ pé mo ń pè ẹ́ látẹ̀kọ́?
Sorry,
Ìyá àdìyà. Ìyá àdìyà. Ìwọ ni bẹ̀bí òkú. Ìwọ ni latest model. Oníbẹ̀bí. Ó ṣì bèbí rà. Ọlọ́run, ó ṣì bèbí rà. Ìyá àdìyà. Tèmi ń pọ́n ẹ lé tí mò ń ṣe gẹ́gẹ́gẹ́gẹ́, tí mò ń ṣe gẹ́gẹ́gẹ́, ó wá ń wò anyhow. Ìyá àdìyà. Ìwọ ni bèbí òkú.
Rárá o.
Latest model.
Èmi kọ́, èmi Èmi kọ́, èmi kọ́, èmi kọ́.
Ìwọ ni latest model. Ṣé mo túmọ̀ gbogbo bíbí? Ó mọ̀ túmọ̀ ẹ̀, ayé ẹ̀ ti bàjẹ́. Ìwọ lọ ṣe jágájágá. Ó ti lórúkọ bèbí òkú. Ó dáhùn bèbí òkú. Ó dáhùn bèbí òkú. Ayé ẹ̀ ti bàjẹ́, má bèbí òkú ẹ̀ ní. Latest model. So ṣé mo túmọ̀ àwọn bèbí? Ṣé wọn? Ṣé oníbẹ̀lẹ̀ ṣe wà yìí? Age by age ni 16 years old lélẹ̀. Olórí burúkú yìí. Kí ló fẹ́ pè wọ̀? Ńlá ló máa fún ẹ 65 year old mama. Ayé ẹ̀ ti bàjẹ́. Ìyá àdìyà jọ èló ló ní? Lówó tẹ̀mí ń kó fún ẹ, ó tún kó fún lórí burúkú yìí. Ó dẹ̀ ń gbú ẹ mọ́lẹ̀ jákàjáká. Ṣé mi ò ṣe tó ni? Tí máa ṣe tó gan, wọn máa ń pè mí láyà kìlà. Ṣé mi ò ṣe tó ni? Máa pa ẹ́. Oníbèbí, oníbèbí, máa bà tiẹ̀ jẹ́. Máa jẹ́ kó mọ orú èèyàn tí mo jẹ́. Ìyàwó lé mi ló ń gbowó ẹ̀. Kò sí wàhálà. Kò sí wàhálà. Ayé ẹ̀ ti bàjẹ́ pátápátá. I'm telling you. Ó ṣe ìtàn. Láyé ẹ̀ wà ló ra bèbí, ó ṣí bèbí eléyà. Máa jẹ́ kó mọ orú èèyàn tí ó ṣí bèbí ẹ̀. Ẹ̀ kí ni? Ẹ̀ ẹ̀ lè lọ ayé, ó lè lọ ayé, má bàjẹ́ ní wọn lọ.
Ó ń bọ̀ máa ṣàròyé jìnnà. Ẹ̀san akúkú ké. Ọ̀nà tí ó gbà la ò mọ̀. Ọlọ́run ọba ló kúyè. Ìgbà tí ó kàn ní kò hàn. Àfi tó bá sọ bóyá. Ẹ̀san ń bọ̀.